Ṣé dandan ni kẹ́ jáde kẹ́ sọ̀rọ̀ ni? Kí ló dé tẹ́ ẹ̀ dákẹ́, tẹ́ ẹ̀ lè dákẹ́? If truly you are a good father, if truly you are not a bastard father, ṣé dandan ni kẹ́ jáde kẹ́ wá sọ̀rọ̀ ni? Ṣé dandan? Ṣé dandan? Àbí torí pé wọ́n máa pariwo yín kiri, káwọn manipulate, àwọn manipulators wọ́n máa sọ pé ẹ̀yin lẹ pa ọmọ yín, òun nínú yín fi ń dùn. Ká tó wí ká tó sọ, wọ́n máa see, look at them, they are single mother, single mother. Olórí burúkú ara yín, Ìyábọ̀ Òjó, single mother tó tún rí ọkùnrin tó tún ṣílẹ̀kùn fún, tọkùnrin yẹn tún sọ fún pé you are best mother. Ẹ wọ́n ní ká ẹ jọ, ẹ bá wa power tap, ẹ power tap, ẹ jọ. Tó tún sọ pé you are a best mother in the world. Abẹ́ẹ̀rí Festus ni olórí burúkú ara yẹn. Yín náà, ẹ fi ọmọ àwọn ọmọ tí yín wọ̀n wá, ẹ fi wọ́n wọ̀n. Àti kẹ́kẹ́ mọ Olúnlọ́yọ̀ àti kẹ́mi ẹ̀mí ò tẹ́ má jẹ́ tẹ̀ máa bú àǹtí yẹn. Ebi ló ń pa àǹtí yẹn tẹ̀, ebi ni kò easy. Owó máa pè, owó máa pè, kówó pé lórúkọ àǹtí kẹ́mkẹ́. Ebi irú yẹn náà, ẹbí ẹni kí wọ́n fi ọmọ wọn wọ̀n wá. Àwọn tí ò dá, tí ò dá báyìí lẹ́ ń support kiri. Àwọn tí ò dá, tí ò dá. Ṣé tí VDM bá jẹ́ ọmọ gidi tí wọ́n kọ́ ń lere, tó gbẹ̀kọ́, tó jẹ́ ọmọ tó dáa, tí VDM jẹ́ ọmọ alálùbáríkà, ṣé ẹni ẹlẹ́ni ló máa gbógun tì ní? Pásítọ̀ Adéláìdé, ẹ wò ó, ẹ à ń retí wọn, ẹ jẹ́ kán wá sùn. Ṣé VDM máa sọ pé òun fẹ́ gbógun tì ìyá oníyàá ńgbà tó
Ẹ ti fọ́ gbogbo àga tán o, ẹsẹ̀ tí ń ro mí. Ń gbádùn yín o.
President, ẹ tẹ wá ẹ tẹ wá bẹ́yẹn.
Gbogbo àga ló ti fọ́ tán láàárọ̀ yìí. Ah, ah.
No, ní wọ́n kàn ń bí mi láwọn people yìí ni pé kí ló dé? Ah ah, ká tó wí ká tó sọ, Ìyábọ̀ Òjó single mother, single mother. Ṣé tó bá ní wọ́n fọlá single mother tọrọ, irú àwọn single mother tó wù wá kájọ nìyẹn. Táwa tẹ̀ wá sọ pé a fẹ́ ṣe single mother, àmọ́ ìtì wá sọ pé àti àwa ò tiẹ̀ gbàdúrà yẹn, but single mother role model ní actress Ìyábọ̀ Òjó. Ẹ̀rí ọmọ ẹ̀ ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣorí burúkú tẹ̀ ń rìn kiri. Ẹ̀yin ọmọ tó yẹ kó ti fi ṣe menstruation dànù, tí wọ́n lọ bí yín by mistake, tẹ̀ ń rìn kiri all because of people pé wọ́n against VDM.
Kọ́ bá a sọ Sínú igbó ni.
Olórí burúkú mà làwọn yẹn ń ti wọn ara wọn tá à ń sọ nìyẹn. Ṣáwọn yẹn níyà ni? Ṣé wọ́n ní family ni? Ṣé wọ́n níran ni? Inú ọ̀rọ̀ èèyàn ni wàá ti mọ èèyàn gidi náà. Ṣé ẹ rí Festus kó máa ṣorí burúkú ni? Gbogbo ìgbà tó ń drag yẹ, tí wọ́n ṣe gbogbo ẹ̀, kí lẹ́rí tó jáde wá ṣe? Ó wá advertise ọjà ẹ̀, ọmọ ọlọ́mọ olórí burúkú yìí. Tẹ́ bá ti lè rí data wọn, ẹ má worry, máa ṣe data next, máa ṣe data fún yín next week. Ẹ má worry, kẹ́ wá gba data, máa ṣe, at least ó tún máa help yín débi kan. Ẹ̀yin ọmọ pa òbí ọ̀sán jábọ́, ẹ̀yin ọmọ aláìlẹ́kọ̀ọ́, ẹ̀yin ọmọ ìrankíran, ẹ̀yin ọmọ tó jẹ́ pé wọ́n lè fi ọlá yín tọrọ. Single mother tẹ̀ ń bú kiri, ẹ wọ́n ní ìwọ tó bá ẹ kò èèyàn mi ò kàn tiẹ̀ fẹ́ máa compare, kéèyàn máa ṣe comparison ni. Ẹ wo ẹ wo Festus now, ẹ wo Priscilla now. Ẹ̀yin olórí burúkú, ẹni kí Bukky gbé ọmọ sí ẹ̀ jáde, kọ́lọ́n kó jọ kó bá wa tún ayé ọmọ ẹ̀ ṣe o. Èmi ò ń sọ̀rọ̀ burúkú sí ọmọ ọlọ́mọ, honestly, but tí téèyàn bá tó bá ti gbé ogun, tó bá ti gbógun ti ọmọ ọlọ́mọ, àjẹ́ ni ẹ́. Gbogbo ẹ̀ ń tẹ́ gbógun ti Ìyábọ̀ Òjó, tẹ́ pera ẹ níyà, àjẹ́ ni yín, àjẹ́ àbádọ̀rọ̀ yóò dùn mí. Anyway, ẹ̀yin ẹ má bàa bọ̀, but tẹ́yìn ò bá wá ní lẹ́yìn bó tí ò bá ṣe pé lórí burúkú ni gbogbo yín. Adájọ́ ti dá ẹjọ́ tán o, kò sí nǹkan tí wọ́n sọ o tẹ́yìn ò gbọ́, tẹ́tí yín di o. Ẹni wọ́n fẹ́ di ọ̀rọ̀ lórí nọ́ọ̀sì sórí ìwọ tó sọ pé wọ́n nọ́ọ̀sì ti gba owó, ó ti gbà láti lọ ẹ̀wọ̀n, ó ti lọ, ó fẹ́ lọ sẹ́wọ̀n, ó fẹ́ lọ ẹ̀wọ̀n Wùmí, ó fẹ́ lọ ẹ̀wọ̀n Àdúrà pẹ̀lú ẹ̀wọ̀n Darosha, ẹ̀wọ̀n gbogbo, ẹ̀wọ̀n Spending, gbogbo àwọn tó wà nígbà tó wà involved nínú case Mohbad tí wọ́n ṣe rí ọpọlọ tẹ́yìn fi ń rò bẹ́ẹ̀ yẹn. Ah, ọmọ ọmọ nǹkan kan o, àwọn ọmọ yóò mọ anything o. Ẹ jọ, mo fi Ọlọ́run bẹ̀yìn, bá jẹ́ abroad lẹ́wà, ẹni kí sọ́ọ̀ṣì àgbà àwọn ọmọ yìí lọ́wọ́ yín, ẹni kí sọ ṣe ríru ọpọlọ yìí kò ní da kẹ lọ fi máa sọ pé fẹ́ fi kọ́ ọmọ o. All because of your bitterness, ẹ máa ro tàwọn ọmọ yín o, ẹ máa ro tàwọn ọmọ yín o. Ẹ ro gan o, bẹ́ẹ̀ dẹ̀ ro wàhálà ayé tiyín náà nìyẹn.
Ẹ̀gbọ́n mi máa fi ìwọ tó bá láyà tó bá wá pa ẹ̀yin náà rí lórí social media. Ìwọ wà ní o fẹ́ comment. Ẹ rí bí mo ṣe ń gbé ìyá yín, ẹ rí bí mo ṣe ń gbé ṣépè. Má gbé ìyá yín ṣépè because ìyá yín lolórí burúkú tó fòbò jóná tó bí irú yín lọ́mọ. Ẹ yóò bá fòbò jóná tó bí irú yín lọ́mọ, ṣé ó ní kẹ́ má ronú ká máa rí nǹkan tó wà glaring báyìí, or because of your favourite speaker and support ẹni yẹn? Olórí orí ẹ̀ẹ́dẹ̀ ronú, ẹ̀ wọ́n á máa rìn kiri from one place to another. Wọ́n sọ̀rọ̀ nípa VDM o, wẹ́sẹ̀ kò ní dáa fún yín, kò ní dáa fún VDM yín, kò ní dáa fún létí VDM ti jáde, kò ní dáa fún, kò ní dáa fún ìyá VDM tó bí ọmọ olórí burúkú, ọmọ àdánù, ọmọ pàpà ńlá gí. Má tẹ̀ wá ṣépè fún ìyá oníyà, kí má bínú débẹ̀ yẹn, because ìyá ẹ̀gán lè bá sọ̀rọ̀. Irú ọmọ yìí ṣó gbọ́ràn? Ṣó gbọ́ràn? Ọ̀tọ̀ tí nìkan tó tún máa sọ lẹ́ni olórí burúkú ara yín.
A máa ṣépè fún ẹ gbọ́ ni wọ́n nílé là ń wò ká tó sọmọ lórúkọ. Wọ́n dẹ̀ ní ọmọ ọ̀sán ló máa ń kókó ń pọ́npọ́ báyẹn. Ẹ ti gbàgbé àwọn òwe yẹn ni. Bọ́mọ bá dáná ṣebí Priscilla láàyè sìn pé ó ṣe rere nu ayé ààyìn ìyá ẹ̀ náà ni.
Ṣe mọ̀ ń gbà mí.
Ẹ ó di dandan, ẹ jẹ̀bi. By their fruit ni we shall know them. Ìyá mi, ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ìsàtìndì ní kí n calm down, kò sí wàhálà.
Ẹ máa bọ́rọ̀ yín lọ.
No.
Ẹ má dá ẹ wò ẹ má dá ìyá yẹn lóhùn sálẹ̀ o.
Ó kàn ó kàn ó ká mi lára, ó dẹ̀ ń dùn mí.
I can feel your pain, I can feel you. Ẹ má dá ìyá yẹn lóhùn sálẹ̀ o. Ṣàmà ẹ máa lọ bí tẹ́ ń lọ yẹn. No distraction.
Like, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Ẹni yóò dá kódà kódà, ìyá burúkú ni. Ó dẹ̀ tó àwọn ọmọ lálùbáríkà méjì, ó dẹ̀ tó wọn yanjú. Ẹ̀dẹ̀ ń pariwo iṣẹ́ pẹ̀ fún ìyá wọn, ẹ̀rí kí wọ́n àwọn ọmọ yìí ṣe update. Ta ló wá dá nínú ìyá yé àti Queen Mother? Ẹ jẹ́ ká fi wọ́n wọn rà. Ṣé tẹ̀yìn bá tẹ̀ fẹ́ sọ pé fẹ́ dá sọ̀rọ̀, ṣebí ẹ sọ̀rọ̀ pẹ̀lú ọmọlúwàbí? Èmi máa ń ṣe update nígbà míì lórí Facebook, mi ò ní ṣe pé mi ò ní ṣe kankan, but for the fact àti pé mo gbé àwọn ẹ̀rí kan, mo dẹ̀ against VDM yín, ẹ wá máa ṣépè kiri, ẹ máa ṣépè ní comment section. Ẹni tẹ̀yìn dẹ̀ bú ìyá ẹ̀, tẹ̀yìn ṣépè fún every day, ẹ lè rí àwọn ọmọ woman yìí kí wọ́n ṣe update ẹyọ kan báyìí. Wọ́n dẹ̀ rọra face ibi tí wọ́n ti ń ṣe àwọn ìpolówó wọn, tí wọ́n ti ń ta ọjà wọn. Ẹ mọ iye owó tí wọ́n fi ń lọ sí Australia báyìí. Ká tẹ̀ sọ àwọn ibi tí ò tiẹ̀ jìnnà tó Australia láti Nàìjíríà o, ká sọ àwọn Europe tó wà ní ẹ̀ báyìí, ká sọ àwọn America, gbogbo wọn yẹn. Ẹ mọ iye owó tí wọ́n fi ń ra flight lọ sí Australia now. Ambassador tí ọmọ yẹn gbà nìyẹn. Ẹ̀yin ò dẹ̀ ní rònú, ẹ̀yin jókòó síbì kan bí tó bá wá máa sọ pé olórí burúkú yẹn Queen Mother. Ẹ sọ èèyàn tó bá pa àwọn favourite yín, bí tó bá ti fẹ́ target èèyàn lórí social media, tó bá ti ní ẹni yìí kò fẹ́, wọ́n á kọ́ lọ wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín, wọ́n á fa ẹni yẹn mọ́ra pé wọ́n á máa speak fún wọn, wọ́n á máa fi owó yìí mẹ́, owó yìí ní láti 2020, láti 2019 ni owó yìí. Gbogbo speaker ni wọ́n bribe tó pam. Thank God pé irú àwa yìí ń gbà yẹn àti ẹ̀ tí ì dá sí. Àwa bẹ̀rẹ̀ sí í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ní 2022, àwa àti ẹ̀ tí ì dá speaker. Gbogbo speaker pátápátápátá ni wọ́n rà from A to Z. Gbogbo wọn ni wọ́n rà o. Ìwọ̀nba kéréje ni àwọn tó kù tí ó wà against ẹ̀ ńgbà yẹn tí wọ́n rà. The rest of them, láti 2019 gbàs báyìí, wọ́n tún ní wọ́n tún da speaker, wọ́n tún ní wọ́n bẹ̀rẹ̀ sí ń sanwó fún wọn lábẹ́lẹ̀ ni. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ń sanwó fún wọn, wọ́n tún ń sanwó fún wọn pépèpèpè, gbálẹ̀ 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 gbálẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ lè rí Ìyábọ̀ Òjó kó ṣe irú ẹ̀. Ṣé irú yín lèèyàn fẹ́ máa fi ara, ṣé irú yín lèèyàn fẹ́ máa fi ara wa làwa fẹ́ máa support? Ọlọ́run má jẹ́. Eléyìí tó bá kó ẹ̀yin nìkan sórí social media, máa jẹ́ kó a máa wọlé ni tí màá fi ní irú yín lèmi fẹ́ máa support. Orí mi, ẹlẹ́dàá mi kọ́. Ṣé bá àwọn favourite yín nìyẹn, àwọn favourite yín tí wọ́n lọ́kọ sílé tọkọ ò lè bá sọ̀rọ̀, ìbá àwọn favourite yín nìyẹn. Ẹ̀yà fọ́ọ̀fù gbé mu. Mo ṣe wà bí n sìn kí n máa ké, ọkọ máa wí ìta lórí ìyàwó. Kí báwo, kí ló dé tẹ̀lé tó máa ń pariwo? Ó dẹ̀ rọra máa sọ̀rọ̀. Kí ni tiẹ̀? Ó lẹ́sẹ̀ rí mi gbà mí sì máa ń ṣe bí angel o. Yíyọ ẹkùn kò ń ṣe bí tójó. Bó o séèyàn tí mi ò lè fún lésì ọ̀rẹ́ kò sí. Mi ò fẹ́ mọ bí ẹni yẹn ṣe jẹ́, àfi tí bá kàn decide pé dé ike kò overlook ẹ. Bí mi ò ṣe pè fún ẹ, mo mọ àwọn ọ̀nà tí mo lè gbé gbà tí wàá fi mọ̀ pé ayé ẹ ti bàjẹ́ sí mi lọ́wọ́.
Ọpẹ́lọpẹ́ pé mo jẹ́ believer in Christ ni. Bọ̀ ìyẹn ò sọ pé kí mi ò mọ pé máa fún ẹ, kò sí nǹkan tó lè sọ tí mi ò ní fún ẹ lésì ọ̀rọ̀ ẹ. Bọ́ mo kàn lè wá decide kí n sọ máa yẹ pé wá máa borí burúkú ẹ lọ, mi ò ráyè tiẹ̀. Kò séèyàn tí mi ò ní ẹgbàá ìdání Ọlọ́run lórí social media yẹn. Mi ò fẹ́, mi ò mọ ẹni tí mi ò ní ẹgbàá ẹ̀dá ní. But mo kàn nígbà míì mo kàn máa ń choose láti ṣé a ká máa Lùkù ni, ṣé àwa rí bó ṣe ń lọ ni. Ìyábọ̀ Òjó yẹn lẹ́yìn wá rò pé ẹ̀kàn lè wá máa enter anyhow, all because of pé favourite yín, favourite yín. Kéèyàn kan wà kó dẹ̀ gbógun ti ọmọ ọlọ́mọ from January to December, kó má dẹ̀ change. Ìwọ kan náà tí wàá jáde wàá ní pẹ́pẹ́ sí ẹ. Ìyábọ̀ Òjó told me, Ìyábọ̀ Òjó told me that Abu Ebe this day, Abu Ebe did that. Orí pórí ẹ̀ ti gbálẹ̀. Ó ò ní tìjú ni. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Wọ́n lọ má jẹ́ kéèyàn fòbò jóná. Ìwọ ò ní tìjú ni. Very Dark Man tó bá ní tìjú, tó bá jẹ́ ọmọ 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 gidi ni ẹ́, ìwọ á jáde wá sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wàá sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde lẹ́nu, wàá sọ. Thank God pé Abu Ebe ẹni ẹlẹ́ni, bàbá bàbá ní bàbá ènìyàn lẹ́nìyàn, ó ní kó máa kó ṣì ẹ lọ ní akóṣì bérò ní ẹ, akóṣì bérò, akótilétà, ọmọ rádaràda, ọmọ òṣì, ọmọ pàpàlágì, wèrè ara ẹ. Ó ní ó like Davido. Ọmọ ìgbà tó ti ń plan fún wedding tí wọn ò fi ọjọ́ kan wá ṣe congratulation, torí pé wọ́n ti wá ń bú ẹ, wọ́n wá ń bú ẹ, ló wá ní kó sáré jáde kó wá kí. Ṣé àná yẹn ló ṣe wedding? Ṣé àná ni Davido ṣe wedding? Lérí ibú o lè ṣe ọmọkọ́mọ. Ṣé àná ni? Ẹjọ́ títò yìí ni, ẹjọ́ yìí ni ò jẹ́ kí àwọn èèyàn kí wọ́n tẹ̀ ráyè celebrate Davido yìí. Ẹjọ́ yìí ni, ẹjọ́ rí burúkú yìí ni. Lórí ibú ọmọkọ́mọ, ẹ̀yin òṣì, ẹ̀yin rádaràda, ẹ̀yin nǹkan náà, ẹ̀yin tó jẹ́ pé ọlá yóò ṣe fi tọrọ kínní, ẹ̀yin tó jẹ́ pé ọlá yóò ṣe fi tọrọ. Ẹ kó sì dànù, kẹ́ jẹ́ ká gbọ́ràn lórí social media, kẹ́ kó justice for Mohbad tẹ̀ ń ṣe kiri, kẹ́ wá bí kó ara yín sí. Tó bá wù bàbá Mohbad kó sí ọmọ ẹ̀, tó bá wù kó fi mu gàrí, wàhálà yé tiẹ̀ nìyẹn. Bàbá olè, bàbá tó jẹ́ pé ńgbà tó jáde tó sọ pé òun ò suspect anybody pé òun ló pa ọmọ òun. Ẹ wọ́n sọ pé nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́, ẹ nọ́ọ̀sì ló dẹ̀ fún wá wá. Prophetess Kẹ́hìndé Ọ̀ṣọ́bà wá kọ́kọ́ gbé sáyé wá wá rẹ̀ pé, ah, ṣé pé mo fine báyìí? Ọmọ wo tí bá sì dá irun mi dáadáa, irun àwọn irun àgbọ̀n mi yìí tí bá treat ẹ̀, tí bá dá ẹ̀, á máa fine. Àti ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ láti ìgbà yẹn lọ jẹ́ wá ká gbá gbọ́rọ̀ wọ́n tó ṣe lè àti wá ṣe orin kan tó ṣe lè àti lọ release kan tó ṣe tòun àti release. Ẹ̀ dẹ̀ fi ọjọ́ kan release orin fáwọn tó na ọmọ yín. Kò dùn mí fún yín anyway, ó kàn dùn mí pé ẹ kì í ṣe bàbá tó dáa kan tó kàn dùn mí fún ojú yẹn lọ. Kí wàá ní reason tí wọ́n fi sọ pé, ah, no, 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 it is well, it is well. Thank God pé lọ́dọ̀ tàwa ń bí báyìí, nǹkan tó dáa tó dáa làwa máa ṣe. As far as àfẹ́ mi concern, mo ṣe wà yìí, èmi like Wùmí. Kan tó bá wù yín kẹfẹ́ nu ara yín sọ. Gbére kan wá sọnù comment kan lánàá, ó ní kí wọ́n lọ kọ́ sílẹ̀, ó ní Wùmí ò lè ever ní ọkọ mọ́. Ah, shit. Wùmí máa marry, ó máa lọ́kọ, ayé máa gbọ́, ọ̀run máa mọ̀, tí ò dẹ̀ sí nǹkan tí tẹ fẹ́ ṣe sí. Ṣé gbogbo èèyàn ló support torí burúkú tẹ̀ ń ṣe yìí ní ẹ̀rọ àwọn ọkùnrin oríṣiríṣi tó ń jáde ń sìn tí wọ́n ń support Wùmí ni, láwọn tá àti ẹ̀mọ̀ tẹ́lẹ̀ tí wọ́n wá ń jáde ń sìn tí wọ́n wá ń support Wùmí? Àbẹ̀rù pé gbogbo èèyàn lórí ẹ̀ kú bí ru tí ẹ̀yin tẹ̀ ní nǹkan tẹ̀ ń forí rò. Wùmí máa lọ́kọ, á ṣe wedding, ayé á gbọ́, ọ̀run á mọ̀. Ọmọ kékeré ni, kò tí ì pẹ́ jù. Tó bá sì ń lọ school gan, sì máa máa lọ school ni. Àwọn mate ẹ̀ sì wà tí wọ́n ti máa rí. Gba tí mo wà nírú èjẹ yìí, mi ò tí ì máa rí, mi ò tí ì máa rí. Ká má tí wàá sọ pé bóyá pé ó pẹ́ jù. Ọmọ kékeré ni. Ẹ̀yin ni kẹ́ kọjú sí ayé ara yín, ẹ̀yin ni kẹ́ kọjú sí ọ̀rọ̀ ayé ara yín. Tẹ́yàn bá ń búyàn, tẹ́ bá búyàn títí tẹ́nìyàn bá dá yín lóhùn, ó yẹ kẹ́ mọ̀ pé èèyàn gidi ni ẹni yẹn. Tí Wùmí bá jẹ́ ọmọ játijàti bírú ti yín ni, òun náà ti da wèrè sórí social media bọ̀. Wọ́n bá rú ẹ̀ sọ̀rọ̀, ó gbọ́rọ̀, ó dẹ̀ gbọ́. Ṣé irú yín, ẹ̀yin tó jẹ́ pé wọn ò rí nǹkan tán lè fi nǹkan kan tọrọ nínú ayé yín, lèèyàn fẹ́ sọ pé òun fẹ́ máa fi ọlá yín tọrọ? Ṣé òun ló fẹ́ máa fi ọlá yín tọrọ? Ẹ̀yin tó jẹ́ pé wọ́n lè fi yín ṣépè fún yàn, tó bá fi yín ṣépè fún yàn nìyẹn, ó máa lọ ṣe deliverance ni pé, ah, lágbájá wà, wọ́n ti fi lágbájá ṣépè fún mi o. Ó máa lọ ṣe deliverance ni. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Ẹ ó máa kéèyàn onírú baby ṣe bí irú Tí ọmọ mi wà ní Liam wà nígbà tí nǹkan yẹn tó ṣẹlẹ̀ sí ọmọ mi, máa pé 6 months lọ́la. Kéèyàn wá ní àwọn ọmọ ọmọ tó fà ẹ̀ báyìí, tó ń rẹ́rìn, tí yóò mọ̀ bóyá mò ń sọ̀rọ̀ yìí, tó dẹ̀ ń pariwo ẹnu ẹ̀, tó ń wojú mi, tó ń rẹ́rìn. Ẹ dẹ̀ mọ̀ bí mo ṣe rí, ẹ̀ mọ̀ bí mo ṣe bí o, tó tẹ̀ jẹ́ pé ara mi ò tí ì gbádùn dáadáa. Ẹ wá tún lọ gbógun ti ọmọ yẹn, wá ń wáyàn tó fẹ́ máa bá yín gbógun tì. Abiyamọ ni queen mother, queen mother, abiyamọ ni ẹ. Èèyàn tó bá fẹ́ kú ni kó lọ kú. Àwọn máa yẹn dẹ̀ wò pé ṣé ẹ fẹ́ tún pa eléyìí bẹ́ẹ̀ ṣe pa bàbá ẹ̀ ni? Wọ́n ní answer my baby. Àmà tó wá ń sẹ̀ ó kú díẹ̀, máa tó wá ń sẹ̀, ó tẹ̀ rẹ́rìn sí mi, tó ń jaṣọ, tó ń rẹ́rìn bí báyìí. Ẹni wá wò ó pé ha, Olúwa, báwo ni màá ṣe máa tó wá máa follow yín? Kò sí nǹkan méjì tí actress Ìyábọ̀ Òjó fi ṣẹ̀yìn ni pé ó like Wùmí, kò follow yín, kò bá yín bu. Nǹkan tó fi ṣẹ̀yìn òjò yẹn, kò sí nǹkan méjì nǹkan tó fi ṣẹ̀yìn òjò yẹn lọ. Abiyamọ dẹni, báwo lòun náà ṣe máa wá gbógun ti ọmọ kékeré tó ṣẹ̀ lose ọkọ ẹ̀, tó dẹ̀ ṣẹ̀ bímọ? Báwo ló ṣe máa bá yín gbógun tì í? Ó dẹ̀ ní no, ẹ jẹ́ rọra wà lórí ọmọ yìí fọ́ ká ti pẹ̀lú gbogbo orí burúkú tó ń bá lọ yìí, ẹ jẹ́ ká lọ ṣe DNA. Tó bá wà wò, tó bá ṣe, kí nìyẹn wá fi jẹ́ problem yìí? Kí lẹ wá ń ké sí? Kudos to you, queen mother, queen mother gbogbo ìgbà, queen, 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 queen mother. Tí nǹkan mi bá wà lẹ́yìn queen mother, actress Ìyábọ̀ Òjó ni queen mother. Ẹ̀yin wèrè, kí gbogbo wa káwá kọjú síbi kọ̀ọ̀kan wá máa bú mi. Kí ni mo fẹ́ bu fún? Kí ló ṣe fún mi? Ṣé wọn wà á bẹ́ẹ̀ gbà tó kọ ẹ kú ni? Ó jáde, ó sọ̀rọ̀, ẹni ẹ̀gbá nǹkan tó sọ. Àdúrà jáde, ó sọ̀rọ̀, ẹ̀gbá. Spending sọ̀rọ̀, ẹni ẹ̀gbá tẹ̀. DJ Bami, Darosha, gbogbo wọn sọ̀rọ̀, ẹni ẹ̀gbá tí wọ́n. Ẹni àwọn tí ò sí bẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa gbọ́rọ̀ sí lẹ́nu. Ṣé kí wá kí káwá náà tó wá jọ èyí ni? Ṣé tí bá jọ ìṣe mi ò ṣẹlẹ́ṣẹ̀ ni? Ṣèbí mo mọ bí mo ṣe ń sùn, bí mo ṣe ń jí. Èèyàn lè sọ̀rọ̀, èmi mo mọ̀. Ó dẹ̀ ti sọ nìyẹn. Bàbá Mohbad nígbà tó dẹ̀ ṣẹ̀ débẹ̀, kò dẹ̀ rí any traces sí pé nǹkan tó ń ṣe pé kò dáa. Wọ́n dẹ̀ lọ sí hospital, wọ́n dẹ̀ lọ sí police station, wọ́n dẹ̀ gba ọ̀rọ̀ oníkálukú, dẹ̀ explain, ó dẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin dẹ̀ ní irọ́ ni wọ́n pa. Ẹ̀yin tẹ́jọ́ pé irọ́ ni wọ́n pa, ẹ̀dẹ̀ gbé òótọ́ tẹ ní ẹgbẹ́ jáde nàá. Ṣé tí bá wá sọ pé Wùmí olórí burúkú ni, ẹ̀rọ ló ń pa, ṣé kò ẹ̀ṣẹ̀ yẹn wà lọ́rùn mi? Èmi bí mo ṣe wà, èmi ò dẹ̀ mọ bọ́ ṣe ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ pé Olúwa o, bí mo ṣe fẹ́. Mo ń sọ fáàbúrò mi sìn kí n tó kọ̀ wọlé, mo ní mi ò mọ̀ gbà tí mo ti sọ pé Olúwa dáríjì mi last. Mi ò mọ ọjọ́ yẹn, mi ò mọ ọjọ́ yẹn, mi ò mọ̀. Mi ò lè sọ pé ọdún báyìí ni, bóyá kí n tó kúrò Nàìjíríà ni mo sọ pé Olúwa dáríjì mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, tí n bá kú lẹ́ni, jẹ́ kí wọ́n jọba ọ̀run. Mi ò sọ mọ́ because mo mọ̀ pé tí n bá kú lẹ́ni, ọ̀run rere ni mo tún ṣúọ̀ fún mi. Máa wá máa sọ mo máa blame ara mi nísìn. Ká ní pé mi ò support Wùmí ni, máa blame ara mi, like máa bí èmi dẹ̀ lélẹ́yìí, mo ní conscience burúkú. Máa blame ara mi pé ṣé torí bá ṣé nǹkan tó ń sọ yìí, ṣé òótọ́ wà náà? Ṣé o ní evidence ṣá? Ẹ̀mí tó ń bá mi ṣiṣẹ́ pọ̀, ẹ̀mí ẹ̀ máa béèrè lọ́wọ́ mi pé ṣé o ní evidence fún nǹkan tó fẹ́ sọ yìí? Ṣé o ní evidence fún àwọn ọ̀rọ̀ tó ń sọ? Màá wá sùn lálẹ́ tí bá ti wá sọ̀rọ̀ tán, torí pé mò ń wá monetization, torí ẹ mọ̀ gbà tí mo ti lè ṣe live lórí TikTok mi, ó ti lẹ́nu mi. Mo ṣe open TikTok yẹn because eléyìí tí mò ń lò tẹ́lẹ̀, mo ní láti bring it down because àwọn profile mi, àwọn a lot of things wà ń bẹ́ẹ̀ gbà tó ń drag mi gbà, mo ní láti bring TikTok yẹn, mo ní láti bring it down. Láti ẹ̀ ni mo open ẹ̀. Ngbà tó dẹ̀ ti tó kí n máa sọ̀rọ̀, bóyá mo ṣe ẹ̀kan péré ni mo sọ live lórí ẹ̀, ẹ̀kan péré. Tí bá jẹ́ èèyàn tó ń wá owó, pé owó panápaná, owó lórí burúkú ni mò ń wá, ṣé kí n tán ni? Ṣèbí wọ́n á fún mi ní star, wọ́n á fún mi ní lion bọ̀, kí mo fẹ́ fi ṣe? Màá wá gba gbogbo yẹn tán, màá wá máa sọ pé ẹkún ọmọ ọlọ́mọ, gbogbo ẹkún ọmọ ọlọ́mọ òun ni mo fi ń ṣe gbogbo eléyìí. Ọlọ́run má jẹ́ rí èyí tẹ̀ ní rònú. Èmi tó máa sùn, máa ní àìwọ̀ Ọlọ́run, kí ló dé tí mo tún ṣe nǹkan báyìí fọmọ yìí? Ṣó nǹkan tí mo ṣe, ṣó yẹ kí n ṣe? Ṣé mo ní evidence? Tí má sọ pé òun ló pa, tí ò bá ṣòun kọ́? Mi ò tí sọ yẹn. Mi á máa sọ pé olórí burúkú ni Wùmí, Wùmí, ìwọ ló pa Mohbad, Wùmí, ìwọ ló pa Mohbad, tí ìjọba dẹ̀ ń sọ, tí gbogbo ẹ̀ tá rí tá rí. Ngbà míì máa wo eléyìí tó wà Germany yẹn, máa dẹ̀ wò pé ní nǹkan tó jẹ́ pé gbogbo wa la bẹ̀rẹ̀ lánàá, a jọ bẹ̀rẹ̀ together ní tàdé rí bí gbogbo yìí ṣe ń lọ, tó dẹ̀ mọ̀ pé ó mọ̀, ó mọ̀, ó mọ̀ pé Wùmí kọ́, ó mọ̀, but because of followers, Tí ò ní bá ẹ wáyé ọjọ́ míì mọ́, tí ò ní bá ẹ wáyé ọjọ́ míì, because you need that money. Ah! Ẹ̀yin lẹ wá sọ̀rọ̀ ayín da ogun sọ̀rùn Wùmí. Ẹ wá sọ irọ́, ẹ wá ní kó máa jẹ́ òótọ́. Bí àwọn ọmọ yín bí wọ́n ṣe máa escape gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ọwọ́ Ọlọ́run ló wà, kò ṣọwọ́ èèyàn. Mi ò sọ jù yẹn lọ mọ́. Ẹ ṣé gan, thank you, ẹ ṣé o. Bàbá rí nǹkan tá a tún lè sọ sí aṣáṣìwà ń bí.
Ẹ ṣé gan, Sister Morire, God bless you ma. Ẹ ṣé, àdúpẹ́ o. Ọgbọ́n, ìmọ̀ àtòyé Ọlọ́run á túbọ̀ máa fún yín. A kúkú ní dákẹ́ ń bí báyìí. Bọ́dá láti orí ẹ̀ ò pé tó ń gbé wa ń gógó pé ó lọ Naija. Ó gbọ́dọ̀ post gbogbo picture tó yà Naija o. Àìjẹ́ bẹ́ẹ̀, ó máa kàbùkù. Picture yẹn la fẹ́ rí. Ìyẹn la máa fi mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ̀ pé ah yes, Bọ́dá Láti lọ Naija o, ọpẹ́ o, after how many years? Ọ̀ tó bá fún wa ní picture, tó o upload any picture sórí Facebook ẹ àbí sórí TikTok ẹ àbí táwọn èèyàn rí lórí status ẹ, ò wá fẹ́ la, wàá fẹ́ la. Bóyá hospital ló máa gbẹ̀yìn sí gbẹ̀yìn, ITU ló máa gbẹ̀yìn sí gbẹ̀yìn. Tó o bọ́ síta kó sòótọ́ ọ̀rọ̀ yẹn, wàá rí. Dupsy.
Hello.
Dupsy, ẹ jí, ẹ má Ẹ jí, ẹ má sùn.
Hello, pretty lady. Mi mo fẹ́ lọ jẹun gan. Mo fẹ́ lọ jẹun ni.
Ènìyàn burú.
Mi ò jẹun.
Ènìyàn burú.
Ènìyàn burú, iṣẹ́ ẹ̀kọ́ tó fẹ́ play ti tán ni.
Ó dà pé lè tán play yẹn, wọ́n ní kò pọ̀. Wọ́n ti jáde, wọ́n làwọn ń jáde.
Ẹ fi làtílẹ̀. Ókè, wọ́n ti jáde. Ó lọ sí làtí tí ò sí ní tó lóun lọ Nàìjíríà.
Gbogbo àwọn tó ń hype ẹ̀, tó ń ṣe bíi ekòló tí iyọ̀ ta sí, tó ń dayọ̀ sí yẹn, ṣé gbogbo àwọn people yìí gbádùn ṣá? Anyway, kò sí èyí tó gbádùn nínú.
Ẹni tó kó wọn jọ ṣó gbádùn ni?
Kò sí èyí tó gbádùn nínú.
Ẹni tó kó wọn jọ ò gbádùn náà so.
Gbogbo àwọn tó wà lọ́dọ̀ Jòsí àti eléyìí tán ti kúrò lọ́dọ̀ ẹ o, tán ti di camp o, àti èyí tí tírélà ti gbàárín wọn kọjá o, kò sí èyí tó gbádùn nínú gbogbo wọn. Ayọ̀ Grace, ó dà pé ènìyàn burú ló ní lọ́wọ́ mi mọ̀ bóyá Dupsy, ẹ gbọ́ Dupsy.
Ẹ jẹ́ ẹ
Ẹ wo YouTube.
Ẹ jẹ́ kí n wo bóyá ó wà lórí. Ń bọ̀.
Ẹ wo Ó dẹ̀ ń wo orí ìkíní wọ̀nyẹn bóyá ó wà ń bẹ̀.
Ẹ ṣeun ìyá wa, mi sì ń di fóònù tẹ́lẹ̀, gbogbo table ẹ ti break. Ah, Ọlọ́run o, Ọlọ́run, Ọlọ́run yarí ibi jókòó sílé ni Ọlọ́run. Ọwọ́ ẹ̀ la wà o. Àmọ́ tí
Sister Morire sí gbogbo table tá à manage.
Wọ́n ti break ẹ̀, wọ́n ti break ẹ̀. Àfi k'Ọlọ́run ṣọ́ wa bọ́ síbí. Àfi k'Ọlọ́run ṣọ́ wa ní báyìí. Kí Ọlọ́run kó ṣọ́ wa. Kí awórókó ẹsẹ̀ kó má gbé wa. You didn't cream?
I cream.
You didn't, not very well. Kí Ọlọ́run kó mú wa ró.
Mo ń bọ̀, mo rí sister.
Sílẹ̀ ni. Ẹ̀hẹ́, ìyá wa, ẹ sọ̀rọ̀ kan, èmi ò gba ọ̀rọ̀ yẹn o. Ẹ má pity Davido o, ẹ má pity ẹ o. Ìkà tó gbìn ló jẹ o. Gbogbo nǹkan ló lẹ́san o. Èrè ṣí ọwọ́ ẹ̀ yà.
Gbogbo wọn náà máa jèrè iṣẹ́ ọwọ́ lẹ́yọ kọ̀ọ̀kan.
Èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló jẹ o. Àwọn náà wà lára àwọn tó build monster nínú ẹ̀ o. Àwọn náà wà lára wọn o. So ẹ má jẹ́ àmà pity kàtọ́lọ́run bá ń ṣèdájọ́ fún kàǹgbà míì. Tá a bá sọ pé à ń pity ọlọ́mọ, ẹ má sọ pé torí pé a nífẹ̀ẹ́ nìyẹn o. Káwa náà ba lè má jẹ nínú ẹ̀. Èrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ wo wedding tó ṣe ní Nàìjíríà kó gba ìjù yìí tó lọ ná billions, 3 billions màá lọ́nà ná fún wedding yẹn. Ẹ wo bí wedding yẹn, wo bó ṣe rébété. Even ti Priscilla gan tí ò ah, in fact, mo post analysis bọ̀bọ̀ kan báyìí, Ghanaian kan báyìí. Àwa nìkan kọ́ là ń ṣọ́ọ̀kì ní yìí o. Ghanaian yẹn gan sọ pé not àfi.
President, wọ́n ti ń bẹ̀ yín nísàlẹ̀ o.
Ẹ má dá ìyá yẹn lóhùn, ẹ má dá ìyá yẹn lóhùn.
Wọ́n tó máa fi ìbọn lé yín káàkiri o.
Ẹ má dá ìyá yẹn lóhùn jáde. Ẹlẹ́bẹ̀ sọnù ni wọ́n má dá wọn lóhùn náà.
Ṣé aka mẹ́rin kúrò?
Ẹ má dá wọn lóhùn bọ̀lẹ̀, ẹ mẹ́nu kúrò. Analysis nǹkan tí mo rí lórí social media ni mo ń sọ. Mi ní sọ̀rọ̀ kí abẹ́ẹ̀tẹ̀ máa gbọ́. Mo parọ́ ni?
Ẹ jọ
Mo parọ́ ni? Ẹ wò, ẹ má máa jẹ́ ká máa ní favourite tó bá wùwà burúkú. Ẹ like Davido tó ní.
Jẹ́ play kankan, ẹ jẹ́ play kankan fún yín.
President, ewo tí wà Wọ́n ní ká gbọ́ yẹn.
Mo fẹ́ bọ́ sísàlẹ̀ o.
Ẹ jẹ́ àgbọ̀ yẹn, president. Ó yá, Lupsy.
Well, yeah, so can I not? Yes, I can. Yes, I can. Because at the end of the day, I will be here when you change your mouth again. Okay? I'll be here to
Papiano ni o. Ẹ jẹ́ ǹjẹ́ how many minutes?
The other day, okay, I'll bring you back. When you said, oh, VDM wanted to negotiate, da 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 da.
Ẹ jẹ́ ń gbé kù, ẹ jẹ́ ká wá kàn mí.
We were all saying, calm
Ẹ
Máa pa ẹ́.
Ẹ gbọ́ mẹ̀yọ́ submission mẹ̀yọ́.
Ló máa pa ìwọ tó pẹ́ ní Ìfẹ́dayọ̀ yẹn.
Ẹ máa gbọ́ lọ o.
That time you're using it to go from one
Mo ti bọ́ sísàlẹ̀ o.
platform to the other to be harassing Ọmọwùnmí. Tó bá sọ̀rọ̀, wàá ní pé wọ́n ò bú Liam rí. Ẹjọ́ ẹni tó bá bú ìyá ọmọ, ṣé kò ti bú ọmọ yín náà ni? You guys go around saying the same bloody nonsense for 2 years. Àwọn alágbára kan ló wà nídìí ọ̀rọ̀. You will be saying, "I have evidence." Take your evidence to court. You will be saying you are keeping your evidence. There are powerful people behind this case. There are powerful people behind this case. Are you not just a blood irritant? The police supposed to condone the crime scene. What crime scene? Do you even know what a crime scene is? Ẹ ti wo CSI New York, orí instead kẹ́ fi orí pípé wo CSI, ẹ máa gborí sílẹ̀, ẹ kẹ́sẹ̀ sókè, òun lẹ fi ń wo crime kìíní. So you don't even know what a crime scene is and when police need to condone off a scene. So gbogbo èèyàn tó bá ti kú, police will come and condone off that scene as evidence. There were two nurses. There was two nurses. There was one nurse that slept in the night. Ayé ẹ bàjẹ́, you're speaking with your anus. You don't know how they construct words or sentence. Comprehension ló ń dà yín láàmú, ẹ̀yin wèrè. Àti tó ń sòyìnbó nu yín, àti tí ò sòyìnbó nu yín. Comprehension dà yín láàmú. Ẹ ní ọpọlọ. You and Asukwo, Bayo Wretched, and the rest of you guys were the one that started being in a group. You had a WhatsApp group. Eh? You had a what? Yes, I'm off today. Mi ò tẹ̀tí sinmi látara, so I only have few minutes. Kí n lọ sùn. You had a WhatsApp group. Tẹ́ pera yín ní structural group. You formed a group lórí ikú ọmọ 26 years old. None of you have said, "Okay, while we are trying to unravel what happened, can we learn a lesson from this?" No, it has to be Ọmọ́wùnmí. Ẹ máa máa sunkún kiri. What nonsense have this piece of Trash not said. She was not. Ìgbà kan lẹ fi sọ legality of her marriage. Ìgbà kan lẹ fi sọ kínní. Now you are saying DNA tún ní problem yín, that she went behind to do secret DNA. Ṣé wọ́n ń ṣe open DNA ni? Eh, are you guys so daft? Eh, they must do that DNA openly. So if the lab scientist is conducting the DNA, they will do a live video to show us how they are conducting the DNA for you to know it was right or wrong. As if you can interpret, as if you can interpret the readings. Now look at this idiot saying 25% is not enough. As in, are you people daft? Papa shit náà tó pèrè ní scientist, ó ní tí wọ́n bá lo ẹ̀jẹ̀ Joseph Aloba, ó máa give 90%. You are daft. I don't know what is wrong with this lot of piece of trash. So using the paternal grandmother does not indicate the lineage of that child. It is until they use the paternal grandfather. Eh? You don't even know what DNA means. You don't know what genetics means. Eh, but your genes are defaulted. That is why you don't even have sense. It is the loudness of Anna Sukwo that amazed me. A woman that has enough in her plate. Exactly. We need to do Joseph Aloba and Mohbad's DNA. Àwọn ọmọ Nàìjíríà are interest in that paternity. We need to know because no father, no father, kò sí bí bàbá yẹn ṣe máa burú tó ló máa treat ọmọ ọmọ ẹ̀ báyìí, especially ọmọ tó ti lọ. Ẹ lẹ fẹ́ sùn Ìyábọ̀ Òjó, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ gbé lọ síwájú ìjọba o? Because kò yé mi. Pork york, olòṣì oníranù, kí ló fẹ́ gbé lọ síwájú ìjọba?
Wọ́n máa ní very good case.
Wọ́n ní ọ.
Ìyábọ̀ máa péjọ sí ní bastard.
Ìyá.
Ah, ìyẹn náà tó o. Ó tó nǹkan tó máa pe CJN lé lórí o.
Ẹ̀rọ náà.
Continue, sis.
Olòṣì Báyọ̀ Richard wà ní NBA, máa bá wọn dá sí i. Olòṣì, ẹ lọ gba àgbákòbà mọ́ ni. Ṣe bẹ́ẹ̀ máa ẹ lẹ́ máa lọ gba lọ́ọ̀yà ní kínní, ẹ lọ gba lọ́ọ̀yà tó ṣe case OJ Simpson, because kò sí lọ́ọ̀yà ní Nàìjíríà. Saint Brown, thank you very much o. The fact that these people have phones, they have smartphones, but they are not smart. That is the thing for me, that you can actually check how does DNA works. If you want to know your lineage, you either use your father's side or your mother's side. You cannot use anyone. This piece of nuisance are saying if the DNA, his mother is only supposed to show at least 60%. 60% of what? Of who? Eh? If they use Joseph Aloba, it will show 90%. No, it will show 180%. Eh? Bayo Wretched tó dàbí ọparun, ó dàbí ẹni tẹ́bi ń pa tó ń fi ọwọ́ nù lára. Ìwọ olòṣì gateman ní Amẹ́ríkà, ó fi gbogbo ọdún wà ní ìlú Amẹ́ríkà, ó ò ṣoríire, orí ráhùnráhùn bí ọbẹ̀ ọlọ́kà. Ìwọ náà ń sọ̀rọ̀ lórí ẹbí ẹlẹ́bí, kò máa yé mi o. Ẹlẹ́fẹ́ sùn Ìyábọ̀ Òjó, ó pe bàbá yín ní bastard. Ẹ̀yin ọmọ ẹ̀gán ṣáà kì í ṣọmọ àlè ni. Tọmọ àlè bá bímọ, kí ló máa bí ọmọ àlè? Ah, Sister Temi, kí ló ṣẹlẹ̀? Tí ọmọ àlè bá bímọ, ẹjọ́ kí ló fẹ́ bí? Ẹ tí olè bá bímọ, kí ló fẹ́ bí? Àwọn ìran aníní, ìran Oyènúsì. Ẹ they are haters of women. Bọ́n ṣe tábàrí, the way they are so happy, ah, Ìyábọ̀ is go to sá lọ sí Canada. Ẹ rí pé daft. As in, you guys are so daft. So Ìyábọ̀ Òjó àti torí tiyín á sá lọ sí, kò ní mind business ti tẹ̀ mọ́. Ẹ̀yin lẹ̀ níṣẹ́ náà, ẹ̀yin lẹ́ jókòó sọ̀rọ̀ kíní, ẹ̀yin ní alábọ̀, ẹ̀yin níyàwó yín ń bọ̀, ẹ̀yin wèrè rádaràda olòṣì. I look at that Bayo Wretched and I'm like, eh? Òun àti Pork York.
I look at them and I'm like, "Ah, ó mà ṣe o." Tí ìbá ṣe àwọn obìnrin òfò, àwọn obìnrin pick me's. Tápáyé wọn ti bàjẹ́ tán, they think that being under a man. Tó bá tiẹ̀ fẹ́ wà lábẹ́ ọkùnrin, wàá tiẹ̀ mọ́rọ́ ọkùnrin tó fẹ́ wà lábẹ́. Ẹ wo irú Báyọ̀, ṣó yẹ kó níyàwó ńlé? Olòṣì, olórí burúkú, àtòkò jẹun, ìkan náà gbogbo yín. I put all of you together. I lump all of you together. Yes, baby.
Bábí ènìyàn burú. Bábí ènìyàn burú. Ẹ bá bínú, bá mi mọ̀ yẹn jọ torí ọ̀la. Ẹ sáré WhatsApp, WhatsApp, ẹ jẹ́ àpàdé.
Okay. Ẹ kí Báyọ̀ náà máa sọ̀rọ̀ sọ́mọ́hùn mi. Ikú ló bọlá jẹ́. Ikú òun ló bọlá jẹ́. Nǹkan tó dé ló ní kárí òun. If not, kí ni pàdé wèrè atasínwín? Ẹ ẹ̀yin wèrè obìnrin òfò rádaràda tó yẹ kí ẹ sọ fáwọn ọkùnrin wèrè pé no. But wọ́n máa fẹ́ yín, wọ́n máa treat yín rádaràda. You all sit there and watch your men harass, embarrass, disgrace women like you. Tó bá tún dalẹ̀, ẹ máa ṣí òbò fún wọn kó máa doyín. You think that's what makes you a good wife? No. All your children, they will, wọ́n máa jẹ́ nínú gbogbo nǹkan tí àwọn kan yín ṣe. Wọ́n máa jẹ ìyá ẹ̀. Ẹ̀ ń gbàdúrà pé kí olóògbé kó má kó kú àkúrun. Ẹ̀ sì ń bẹ̀ when they were together. Wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n wà ń bẹ̀ ní alẹ́ ọjọ́ tí wọ́n bára wọn sùn. Wèrè kan gun platform, ó ń sọ pé, "I live in the USA as well. You see, in the USA they would have detained Iyabo Ojo." And I'm like, ṣé this same USA náà àbí another USA? Ah, bóyá United States of Ajégúnlẹ̀, because kò lè jẹ́ this America of Trump. Òun ni wèrè yẹn ń sọ. Ó lọ ṣí ara ẹ̀, ó lè má tí níwèé o. If it is in America, they would have detained Iyabo Ojo. On what basis? Wípé ó sọ pé ọmọ ó pe ọmọ àlè lọ́mọ àlè. Ha. Sometimes when you hear this nitwit speaks, you will ask yourself, ṣé èèyàn lélẹ̀, ṣé ọkùnrin lélẹ̀, àbí sunwó ná? Eh? This is the problem I have with our culture. Most of these people grew up in a home. Lọ kọ́ bó ṣe ń ṣe rice, lọ ṣe gbá kan. They are preparing you for ilé ọkọ. They have put that nonsense in the head of a typical Naija girl child to the extent that they cannot see themselves without men. Wọ́n wá ní train àwọn ọmọkùnrin wọn. Ẹ wo bọ́n ṣe wá ṣe rádaràdá sígboro. Ẹ wo Yomi, ẹ wo Bọ́lá, Báyọ̀ Richard, ẹ wo Vidi Mumu, ẹ wo you. If you tá bá gbé A4 paper, a máa kọrúkọ gbogbo àwọn wèrè ọkùnrin tó ń tẹ̀lé Joseph Aloba space àní rí space. Then we wonder why our society is like this. They are so happy. They were so excited. Wàláì tàlá, I'm sure pé ìgbà tí fídíò wèrè yẹn ti bọ́ta, gbogbo àìní oko gbogbo wọn tó le. Àwọn olòṣìkà pé Viagra náà máa ń lò kan tó lè bóbìnrin sùn. Oko gbogbo wọn lé nígbà tó ń pé ah, wọ́n wà nídìí ọ̀tẹ̀ àti mú balẹ̀ àti mú mọ́lẹ̀. You're just so silly. And do you blame them? No, it is the women that is still in their life, the enablers of evils. Their grandmothers, their great grandmothers, their mothers, and their wives has enabled this wickedness. They have allowed these wicked people to thrive. Kí irú pork york tán ṣì ń bọ́ tí ò mọ Mohbad rí, ò tó mọ́ wọn, ò mọ Wùnmí rí, kó máa sọ pé ìwọ o, torí Ìyábọ̀ Òjó support Wùnmí, ìwọ máa ẹ̀yìn in 2 weeks time, ẹ̀yìn nǹkan tẹ̀ ń ṣe wà wò in 2 weeks time, nǹkan tẹ̀ ń ṣe yẹn. 2 weeks time is my birthday, so màá rántí.
Nǹkan wèrè tẹ́ ń sè yẹn tí ò bá jiná, èpè ló máa pa ẹ́ tìrantìran. Àti wá àti Báyọ̀ wretched. Wretchedness ló máa pa yín tìrantìran. Ẹ̀yin olórí burúkú amúkún mẹ́kọ̀ọ́ ẹ̀ ń ṣe nǹkan lẹ́dẹ̀ẹ́ Èkó dùn máa bọ̀. Tán bá tiẹ̀ máa sọ pé tán bá ń pè ẹran tó máa kànyàn pa, ṣé bíi ti ìgbín yín wá ni? Èé na wow. Nothing wey Musa no go see for gate. Eh? Now, tí wọ́n bá máa sọ̀rọ̀ lọ, VDM said, "Oh, thank God VDM brought out the secret." And I'm thinking, does this piece of trash knows the meaning of secret? What has this idiot read out to show secret? Ṣé nǹkan tí ó pa ẹ̀ńtọ́ ń béèrè nìyẹn? Ẹni rárá o, ẹ̀yin ò ṣe case bullying o, nǹkan tó palẹ̀ fẹ́ mọ̀, ìjọba ti sọ nǹkan tó pa fún yín, ẹ̀yin nípẹ̀yìn ò gbà. Ẹni tí Olúwa dá lẹ́jọ́ tó lóun ò gbà tó ń fapá jánú ni. I'm 25th. 25th ni me, I'm 25th. Eh? So which lawyer, which court of law does this wèrè want to go? Ẹ wá ní wọ́n wá tún wá ń jà sí èèyàn tó kọ petition. No, it was not Yomi that wrote the petition. How can Yomi say he wrote petition to Abuja? No, it was Joseph Aloba that wrote petition. How can they call Joseph Aloba when Yomi said is the one that wrote petition? Ìyẹn lẹ tún ń jà sí. Ayé yín ti tán, ayé yín ó ti tán. Eh? Your life has cracked. Kò dẹ̀ ní remedy. Ẹyin tó bá ti fọ́, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí mọ́. Ṣàǹgbá fọ́, ìkòkò yín ti fọ́, kò sí bọ́n ṣe lè tún tò. You cannot, no remedy for your lives. You have embarked on a journey of no return. Ẹ dẹ̀ máa parun. Yes, I'm a Virgo. Ẹ dẹ̀ máa parun. Hey, we go party. Ẹ máa parun síbi, ẹ máa parun ní. Ẹ lẹ́ẹ̀ni gbọ́. Ṣebí, yeah, like people have said, it is the government I blamed. They allowed you people, and it's because they're using you all as mercenaries. Wọ́n ń lò yín, wọ́n fi
Wọ́n lò wọ́n as a form of distraction ni, distraction ni.
Distractions ni wọ́n. If not, they will allow you. Women organizations are there. They are watching. The world is watching how Nigerians and the women in power has failed Omowumi. Abike Dabiri was there. So you are on social media seeing what is going on. So when K1 misbehaved, you could put on your status, he has apologized, to err is human. If you, a woman in power and authority, can condone such evil, can condone such disorderliness, and you have watched how a young widow has been harassed on social media. So you want to tell me, as a mother, as a woman in power, as a woman in authority, that is supposed to be fighting for the rights of Nigeria in diaspora, you sat there and watched how this young lady has been dragged.
But when a man in his 60s decided to misbehave, decided to say, ṣé o mọ̀ mí ni, I'm K1 the ultimate. Pilot yẹn lèmi blame. Ẹ kó ti yọ orí ẹ kúrò. Ó máa lọ ultimate lọ́nà ọ̀run. Ó kàn máa dùn mí ní pé Bọ́lá ìyá Sarah, ìyá ọmọ mi ní Sarah á bọ́ta lóun ti rẹ́yàn táwọn. The only thing tó fi dùn mí nìyẹn because we just.
Ẹ dákun o, ẹ má jẹ́ kó yọ ọ́ lórí o, àwa sì ń ṣe fàájì o. Ẹ dákun o, ẹ má jẹ́ kí bàbá wa gbé half body o.
Nígbà tí mo rí, mo ní à ìyá ọmọ mi ní Sarah ní à Ọlọ́run ti bọ́ òun rẹ́yìn ọ̀tọ̀ òun. If not, ẹ wo Àbíkẹ́ Dábìrì could speak and say he has apologized, to err is human, to err is woman kọ́, to forgive his man ni. Imagine. Favored. Nobody contacted Abike Dabiri when she decided to speak up for K1. This was not even up to 24 hours. She could speak up for this man that has so much power in Nigeria, that is a friend to Bola Tinubu and most of the governors that passed.
Seeing all this, I just choose to allow them.
Mayor, when she even jumped on the wagon nígbà títí ọmọ Jùmọ̀kẹ́ George tó wà ní Libya yẹn, ṣé wọ́n pè é sí? There were other NGOs and there's this particular lady, Oyiza, tó máa ń ṣe kínní. Ọmọbìnrin yẹn, she has been on that case. Ó tó di pé Àbíkẹ́ hijack ẹ̀. Àbíkẹ́ padà hijack ẹ̀ nìyẹn because ó rí pé ó ń trend.
Ó padà acknowledge Luna. Ó padà acknowledge Luna.
Ẹ ńgbà tó call her out ni now. It was when they call it was, in fact, it was Oyiza that, and I like her bravery. She actually came out to tell people how the whole thing played out. Pé òun gangan lòun ti ń ṣe òun dẹ̀ ní ẹ dẹ̀ reach out tó òun pé òkè kóun fún yín láwọn information. Meanwhile, èèyàn tòun gan ti rí ọmọ yẹn lọ́hùn. So ẹ wá gbé dé ní ẹ̀yin wá ṣe press kínní, ẹ ṣe press kí ló ń pe press conference pé ẹ ó ti dé o, ẹ̀yin ti gbé. No, whatever it is, you are not paying her. You are not paying her. It's an NGO. All you just needed is just acknowledge her. Tó bá yẹ pé ṣẹ́ tẹ̀ ń ṣe ẹ mọ̀ akúkú mọ̀ pé gbogbo ọ́fíìsì náà ẹ fi ń kówó jẹ ni. Ìyẹn ló lè ṣàbẹ̀ pé VDM bá wọ ẹ gbogbo àti ẹ mú ẹ tó mú ọyàn ẹ left breast ẹgbà ẹ tó fi ń wọ ẹ, inú tèmi ń dùn ni. Tó yẹ gbogbo yín fẹ́ kọ̀ tẹ́lẹ̀ náà bí tẹ́ ba Nàìjíríà dé náà lẹ́wà yẹn ẹ̀ dẹ̀ tó torí ẹ̀ jáwọ́. Ẹ̀ torí ẹ̀ jáwọ́. So favours wọ́n rí o, they are seeing all this. Èyí tó bá wù wọ́n ni tó bá máa fún wọn lórúkọ kọ́ lè rò pé bóyá wọ́n ń ṣiṣẹ́ òun lè máa rí tó máa sáré ga inú sí. Eléyìí ò kàn wọ́n ló ń sọ fún yín yẹn, kò kàn wọ́n. Mi yẹ́ máa sọ̀rọ̀ yín lọ.
I was so shocked that this woman could say to err is human. So it is okay when I misbehave because I have people in power. It is okay. Let me pass through security and start throwing alcohol on people because I'm K1 the ultimate. Ẹ wo ìtàn ti gbé jáde sí Instagram. Ṣebí gbogbo wọn set precedent ni. Joseph Alọ́ba ti ṣe títí ẹ̀. Ṣebí K1 náà ti ṣe. Ẹwọ́ bí ọmọbìnrin yẹn ṣe ń gbá air hostess létí. Yeah, the thing is, Nigerians don't know their right. That air hostess should sue not just the Ibom airline. She should sue everyone. Sue the airport, sue the flight. Because you refuse to protect her. And to the lady that was behaving like an animal, how do you get so mad? Ní ìta gbangba, you get so upset, you got so frustrated to that extent. Kí ni nǹkan tó ń ṣe fún ẹ tó tó yẹn? How do you allow yourself to be dragged and be treated like an animal? Exactly, they can never ṣe wá ṣe pilot ma ó máa deplane everyone, ó máa deplane ní gbogbo yín náà ní lọ. Ó kàn máa ṣe adánidúró tó ń gbèsè fún àwọn tó ní other things láti lọ ni. You dare put your hands on another person. Yes, she does that because she feels she has people in power that can protect her. Maybe a husband, a father, a brother, an uncle, a boyfriend that is in power. The first thing these people will say is, "Do you know who I am? You were so unruly."
Ẹ wò yán sí wa ibà ewì mẹyọ, ẹ má bínú, ẹ wò yẹn èèyàn yẹn fi mílẹ̀.
Ah, it's just disgraceful. Eh?
Auto Bola wa, ah, nǹkan tó dùn mí nìyẹn pé, ah, Auto Bola máa lóun rẹ́yìn táwọn. If not, ó yẹ kí n sọ̀rọ̀ sí K1 dáadáa ní ju báyìí lọ. Auto Bola máa ní, ah, àdúrà tóun
Auto Bola ṣì máa fàájà, ó sì máa fàájà.
Ah, ó ṣe ó lọ sí. Òun náà bọ̀tọ̀, òun náà pariwo wọn mi lọ ṣe DNA.
Ẹ̀mẹ́ tó fún mi ní gift, ẹ ṣé o, thank you.
Ṣé Auto Bola náà sọ pé kí Wùnmí lọ ṣe DNA?
Bẹ́ẹ̀ ni, òun náà ní kí wọ́n lọ ṣe DNA.
Ẹlòmíì tí ò mọ bàbá ẹ̀.
Ah ah. Ọ̀rẹ́ Sadúkìá dẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, Sadúkìá.
Ok. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ̀ Auto Bola tó sọ pé àwọn ọmọ ìṣòbòṣòbò, a ní gbogbo ẹ̀yin ọmọ ìṣòbòṣòbò, ẹ̀yin ọmọ ìbíní, ẹ̀yin ọmọ rògbòwà yóò tẹ̀ wá lórí platform yìí. Mo máa bá yín mú nǹkan lẹ́sẹ̀. Ẹ ń ta ògógóró fún àwọn ọmọ Yorùbá tó wà lẹ́kọ̀ọ́, ẹ̀yin lè ń jẹ́ kó máa misbehave according to Auto Bola. Ó ní ògógóró tí àwọn ọmọ ìṣòbòṣòbò àti àwọn ọmọ ìbíní àti àwọn ọmọ rògbòwàdó tí wọ́n ń tà fáwọn ọmọ Yorùbá lẹ́kọ̀ọ́, òun ló jẹ́ kí àwọn ọmọ Yorùbá lẹ́kọ̀ọ́ fi misbehave. Ó láwọn ọmọ ìṣòbòṣòbò ti pọ̀jù lẹ́kọ̀ọ́, pé kí ló ṣẹlẹ̀? Auto Bola, are you from Lagos State? Ẹ ìwọ náà Ẹ
Ẹ bá bí o. Ẹ bá mi bí o. Ẹ bá mi gbọ́ tó Bọ́lá o.
Ẹ ìyá ọmọ mi ní Sarah, ó lò ṣí, ó dàbí ẹrù olè. Ó ti jẹun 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 jẹun, kò lè dá dúró mọ́. Her legs, her knees cannot hold her weight. Wọ́n wá bí ẹ, wọ́n ní pé Auto Bola, go back to Canada. Ó bẹ̀rẹ̀ sí ní bú ẹni tó kọ comment. Ó ní Ìyábọ̀, Ìyábọ̀, ó ga ò ṣé a máa lọ ṣe orúkọ Ìyábọ̀ as a national kínní. Ẹ Ìyábọ̀, Ìyábọ̀, ẹ you this disgraceful piece of trash. How old ni ọmọ mi ní Sarah? How old ni ọmọ Wùnmí? 5 years gap ló wà láàrin wọn. O ò jẹ́ kọ́mọ yẹn ní life. O ò jẹ́ kọ́mọ yẹn ní anywhere, anything outside you. You even denied your daughter having relationship with her brother. That is how messed up your life is. You denied the father to have relationship with the girl before the man passed away. Ṣé bórí social media yìí làwọn tó ti máa ń ṣépè fún bàbá ọmọ yẹn? Ó wá kú tán, ìwọ ló ń jà fún. Oníwùnmí ò bọ́ta kó wá jà fọ́kọ ẹ̀. Lọ kó hand gloves sí lọ kó glove sí lọ́wọ́. Ẹ́ ó mọ̀nà lé ẹ̀ ni. Lọ kó gloves sí lọ́wọ́ kó wá bẹ̀rẹ̀ sí ní jà. Ìwọ ìka ẹni bí òṣì yìí. Wùnmí lọ ṣe DNA ọkọ ẹ, Wùnmí lọ ṣe DNA ọkọ ẹ. Wọ́n wá tí wàá sọ òbò ẹ, okó àti òbò di kínní, ó ń dóko kiri ni, ó ń dóko kiri ni. While you were in a relationship with K1, ìwọ náà ló kún fẹnu ara ẹ sọ. Ó ṣe títí tí o ṣe record fún K1. Ìwọ ìyá àjẹ́ òṣì. Wà ní o ti ṣe gbogbo àwọn tó ti ṣe dáadáa fún, gbogbo àwọn tó ti ṣe oore fún wọn, ṣé wọn bẹ́ẹ̀ lóore ni? Ẹ gbogbo àwọn tó ń gbàdúrà fún, ó yẹ kó máa fóun lówó ni. Wọn fún mi lówó, wọn fún mi lówó kí n fi ṣe business. Ẹ ó ní Ìyábọ̀ ló rán àwọn èèyàn wá sí ilé òun tó wá ń bóun jà. Ìyábọ̀ ló fún ẹ ní tenant oríṣiríṣi. Ẹ ẹ̀yin ọmọ ìṣòbòṣòbò, ẹ̀yin ọmọ ìbíní, ẹ lọ, ẹ má ṣe ògógóró fáwọn ọmọ Yorùbá tó wà lẹ́kọ̀ọ́ mọ́. Ẹ jọ, ẹ má ṣe ògógóró fún wọn mọ́. Anyway, àmì ń káàdé, o sì máa kú sẹ́wọ̀n ni, o ò ní choice. Ẹ ọlọ́yàn kíkan onísọkúsọ, ìwọ ló máa ń rí oríṣiríṣi. Ẹ ó tún gbé, ó gbé petition tí ó ní Yomi kọ petition lọ sí Àbújá. It was Yomi that did it. Yomi ń ṣe ní oúnjẹ níbi tó ti ń ṣe ni wọ́n ṣe máa jẹ́ nídìí òkú ọmọ ẹ̀ nìyẹn, because orí yín ó pè tó bá tó ṣépè fún yín.
Yomi sọ pé protest wà ní on the 12th of September all over the world.
Wọ́n máa wá ṣe.
Wọ́n máa káwọn mọ̀lẹ́bí wọn dání, wọ́n máa jọ máa ṣe protest káàkiri.
Ìtàn ṣe ní NMS ló já sí.
Wọ́n máa gbọ́ ọmọ
Èyí tí gbogbo wọn lọ ṣe ní NMS.
Yomi cash out. Yomi cash out, tó yá gbọ́mọ ẹ̀yà, ó tún gbọ́mọ ẹ̀ sá lọ.
Very useless piece of.
Àkọ́ kò mọ bí tákọ́ bí ẹ wá dé ní. Ibi tákọ́ bí ẹ wá dé ní kò mọ bẹ̀ lédi yẹn kẹ́ni mọ̀ pé kẹ́ni mọ̀ pé èèyàn tó jẹ́ lédi yẹn ò jẹ́ kókó jẹ́ bí tọmọ yẹn wà dé ní kò tí mọ̀ bí tọmọ yẹn wà. Ó mọ́. Ó lọ sówó dé ìdí ìrókò.
Ó ní wọ́n ti lògo òun. Ó ní Ìyábọ̀ ti lògo òun mọ́gò.
Gbogbo ẹ̀ tó fi gbé ìyẹn used pad gbogbo ẹ̀ kò sí nǹkan tó kù.
Ògo tó ti fi ṣe give away.
Eh? This is the problem in our society. These people have refused to read. CTC, wọn ò lè rí kà. Wọn ò lè ka nǹkan kó smooth. Wọn ò lè ka A for apple, B for baby, C for cat. They can't read.
Ọ̀tọ̀ ní kọ́ tiẹ̀ wá rí kọ́, ọ̀tọ̀ ní kọ́ wá réyàn ká fún wọn, ọ̀tọ̀ ní kí wọ́n lè assimilate comprehension. Bàbá wàhálà ní fún wọn ní ayé wọn.
It's a big problem.
Bàbá wàhálà olórí ogun tó ní nìyẹn.
Ẹ wo àwọn ọkùnrin àgbàlagbà in their 60s, as in, who hurt these people? Ta ló bà ayé ẹ̀yin ọkùnrin jẹ́ to this extent? Ẹ ṣebí wọ́n máa ń sọ pé ọkọ ni olórí ni, men are the head. I am a man, I can do and undo. So why are you people so pained over the life of a 24 years old widow? As in, you are projecting your failures onto this girl that got nothing to do with you guys. Instead kẹ́ wò pé ẹ ṣì wà nílé ayé o, bóyá kẹ́ lọ ṣe restitution, bóyá ètò kù tẹ́fẹ́ lò nílé ayé yín, bóyá Ọlọ́run á fi àánú bẹ̀yìn wò. Irọ́ o, ibi lẹ ṣì ń ṣe. Wọ́n á wá pe àpéjọpọ̀, wọ́n á wá jókòó, wọ́n á máa sọ nonsense. They will be describing and talking. There is one called Rotimi. That one is one of the most useless entity in this world. He will be talking as if pé ó wà ń bẹ̀ báyìí ọjọ́ tí Mohbad àti Wùnmí pàdé, ó wà ń bẹ̀ báyìí ọjọ́ tí wọ́n sun oorun Liam, ó wà ń bẹ̀ báyìí ọjọ́ tí bàbá Mohbad àti ìyá Mohbad pàdé. They talk so recklessly. Èmi sọ few days ago, ó dà pé Bayo Richard yẹn ó ti tó sí ìyá Mohbad rẹ̀. Nobody can tell me otherwise, because how does a baálé ilé, you sit down, eh? You've caused so much division in this family. You sit down. Ìyá ọmọ tẹ́lẹ̀ ń wá justice fún, òun pè ní ṣàṣàngélé. Ṣé kí ló ń ṣe ẹ́ dán? And ṣé me, I actually don't have much problem with you because I hear it's bàjẹ́. There is nothing that can be done about it. But the fact that a woman lives with you, a woman lives with you, ó ń pè ẹ́ ní baálé ilé, she is a disgrace to everything good on earth. Your wife is a disgrace to womanhood. She is a disgrace to motherhood. Ìyá ẹ̀ gan wá fi òbò jóná. Ó yẹ kí ọjọ́ tí wọ́n ń sun oorun ẹ̀, ó yẹ kó yẹ ìdí kó má di ọmọ ọgbà tó ń lóyún ẹ̀. Wọn bá kó bá ti mu omi ọsàn wẹ́wẹ́ àti iyọ̀ kán flush ẹ̀ dànù. Ọlọ́jọ́ tó bí ẹ ní hospital, wọn ò bá ti rọ́ ẹ pa, midwife tó gbà ẹ̀bí ẹ̀ kò bá ti rọ́ ẹ pa kójú ẹ̀ sínú omi tó fi kọ́kọ́ wẹ̀. Ẹ̀yin ẹni bí ẹni òṣì yìí, ta ló bí yín? Ta ló wẹ̀ fún yín ní ọjọ́ tó ń gbẹ̀bí yín? Sàtẹ́mì, kí ló ṣẹlẹ̀? Ẹ́ wọn ò bá ti bóyá wọ́n dẹ̀ exchange ẹ̀ ni, because báwo ni obìnrin ṣe máa bí irú wèrè sílé ayé? Wàá jí, wàá máa sọ, ó máa kó sí nǹkan tó fẹ́ sọ tí ò ní bóyá Mohbad. Olòṣì alárùn ọpọlọ. Ọjọ́ tí anasukú ọwèrè bíi títí ẹ tó sọ fún ẹ pé oyún tíyàwó ẹ nìyẹn kò ní bí sáyé, ọmọ bó ṣe kékékékékéké. Ìwọ ló jẹ́ ká mọ́ pábìrin lọ́mọ anasukú náà. You came to the world to tell us pé Daniela, ẹ ṣe fídíò. Báwo lẹ ṣe mọ́ra yín rí tẹ́ ẹ bá ṣe wà nínú WhatsApp group? You guys had a party. Pork York, ìwọ ló fún Pork York, àbí wọ́n nu yín? Ṣé wọ́n lẹ́ńchì ló fún Pork York ní £50? He couldn't afford his own contribution of that wèrè party tẹ̀ ṣe. You guys had a party over the òkú ọmọ ọlọ́mọ. Ẹ tún fúnra yín ní award. Ẹ wo bí ayé àwọn people ṣe wà so messed up. Ẹ máa ní bàbá tọmọ ẹ kú, even tó bá ń kọrin tó ń búyàn, that's the only way he can grieve. Ayé ẹ ti bàjẹ́. Báyọ̀ ṣe bọ́mọ mẹ́ta ló wà lọ́wọ́ ẹ̀. Àtọ́ bá ti pé bó ṣe ń rí, bó ṣe máa rí fún ẹ náà nìyẹn, because ẹ lọ́mọlọ́mọ ò ní sinmi, ẹ ní àfìgbà tẹ bá dé bí ẹlẹ́bí rú, and it is what you wish for yourself, because ẹni tó bá fẹ́ rere fún ọmọlàkejì ẹ̀, rere ló máa máa rí. You guys does not love that man, Joseph Aloba. You hate him.
And because you all hate yourself, you are project. Ẹ ti wá rí ibi tí ẹ ti máa máa ṣe hatred yín, ó fún yín ní enabling ground láti so èso ibi yín. If not, báwo ni èèyàn tó fẹ́ kí àwọn ọmọ òun ṣe rere ṣe máa jókòó tó máa ní ká iye Joseph Alọ́ba bàjẹ́, pé kí Joseph Alọ́ba má rí ọmọ sí? Ẹ̀yin wèrè kan máa sọ àtàdúrà bá pè yín o, ẹ má gbé o, hábà. Of course, we know Joseph Aloba doesn't love himself. He is a child of perdition. Ọmọ ègbé ni Joseph Aloba, èmi mo sọ bẹ́ẹ̀. Ẹni ègbé, ẹni ẹ̀kọ́ ni Joseph Aloba. Ayé òun ti bàjẹ́ ń tiẹ̀. Òun jayé kiri, òun kọrin bóyá ọlọ́gọ́ Scopido. Olòṣì òjò, ó ṣorí gbọ́rọ̀ bí pósí Adélábù. Wọ́n pè ẹ́ ní ọmọ àlè nínú secret. Òun bínú. Ìwọ ọmọ àlè játijàti, ìyá rí mi sá. Olòṣì, wọn bí ẹ sáyé kọ́ ní ìyá ẹ fòṣùnlẹ̀ tó kú. Ìwọ tó lè pa ìyá ẹ, ta ló lè pa? Ẹ wá ló ń lépa ọmọ wùn mí. Ó pa ìyá ẹ ní nà ó. Olòṣì apààyàn. Wọn á ní kó má pa ọmọ bó ṣe pa ọmọ tí ẹ wá ń sunkún kiri yẹn lẹ fẹ́ fi yẹn ní petition tó gbé lọ sí Àbújá. The way these people talk, ìgbà tí SAN yín bá yín kọ petition, IG wá pé Joseph Alọ́ba yín pé ẹ gbọ́, bàbá tọmọ ẹ kú o, bàbá ìsìnkú one of Okeletu, ẹ come to Abuja o, because we want to be sure you are the one that wrote this petition. Imagine. Ṣé bẹ́ẹ̀?
Ẹ má ṣe méjì. Èwo ni bàbá ìsìnkú wà náà bọ̀ kélé tù? Ṣé ìmọ̀ ẹ̀jẹ̀ má ṣe méjì? Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, má ṣe mí léṣe.
Èèyàn fẹ́ fà á jálè ni, wọ́n fẹ́ fà jòsí jálè.
Olóṣìjọ sí olóko dógidógi, olóko dógidọ́pẹ̀, bàbá òfò. Ẹ ní ìpè ìsìyàwó girlfriend ẹ̀dà gbogbo tó yẹ kó fi ronú ọmọ ẹ sísà mọ̀ pé ẹ̀jẹ̀ ẹ mọ̀ kẹjẹ bá mi. Gbogbo tó yẹ kí Joseph Alọ́ba fi ronú, ó ti rọ gbogbo ẹ̀ sínú fùrọ̀ Rich Grace. Ìyá Beulah wà ń bẹ, ó jókòó síbẹ̀. Ẹ grandma, ẹ má ṣubú o, ẹ jọ̀ọ́ o.
Kí ló dé náà?
Ìyá Beulah, my name is Beulah, my English name is Àjọkẹ́.
Name is Àjọkẹ́.
Ó ń wú ẹ̀, ó ti fi placenta tí ò rí placenta Liam lò, òun ti lọ wú placenta Beulah, òun ni Joseph lọ sí gbẹ́rẹ́ 96 tó sín sórí, o rò bí ó ti ṣoògùn àìkú. Ẹ̀ dey play. Tó bá ṣoògùn àìkú, ṣó fẹ́ ju sáyé ni? Ààrẹ máa bẹ̀rẹ̀ sí ní ìjẹrà lọ bèrè lọ́wọ́ àwọn tó wà níwájú tó ti ṣe. Ó ti ṣe oògùn pé kó máa mú jẹ. That's why you can be so bold. Ìwọ tẹ́ pé on a normal normal, on a good day, ṣé tí o bá lọ sí ilé Ìyábọ̀ Òjó tó ló fẹ́ ṣe driver, ṣó máa gbà ẹ́ ni? Awọ ẹ̀ pé wọ́n tó rí rádaràda bí ọbẹ̀ ọlọ́kà yìí. Ẹ ṣé on a normal day, wàá lọ sílé Ìyábọ̀ Òjó tó ń tó díke, wà ní "I beg to apply as a gardener"? Kò ní wẹ̀ pé kí lélẹ́, ṣé o ti jẹun, bàbá, ṣe ti jẹun? Á kàn fún ẹ lówó mọ́tò ní pé ẹ máa lọlé, ẹ máa kú síbí. Ìwọ náà wàá jẹun tó ń gbé ó gbé record olòṣì, ó jẹ́ ẹnjìníà olórí burúkú music, ó wá fi ń ṣe, ó fi ń harass àwọn èèyàn lórí social media. Ẹ Brala tí ò tí forgive wẹ tó o bá mọ̀, ẹnjìníà ètò gbà yẹn is like kò gbàyàwó ẹ̀, kò tí forgive ẹ rárá.
Ìyẹn màá ti fà á já tán lè Nìkẹ́. Kí làwa ìwà fẹ́ sọ báyìí?
Ẹ sì máa sọ ọ̀rọ̀ ẹ nígbà tí ó yẹ kí no, ẹ̀yin náà ẹ̀ wò náà. On a normal day before September 13, 2023, tí Joseph Alọ́ba bá lọ sí iwájú Tonto Dikeh or Ìyábọ̀ Òjó tó ní "I beg to have madam", tó bá rí wọn máa dọ̀bálẹ̀ ní madam ló máa pè wọ́n náà. "Madam, excuse ma, excuse ma." Ẹ wo bọ́n ṣe, ẹ mọ bọ́n ṣe máa ń kúnlẹ̀ ṣoṣooṣù. Àwọn tẹ́ pé ìkúnlẹ̀ kọ́ níwà, ìdọ̀bálẹ̀ kọ́ níwà náà ṣe ẹ jọ madam, Ẹ jọ̀ọ́ madam, ẹ mo wá ṣe lọ́dọ̀ yín ni. Ẹ kí ló ṣẹlẹ̀ dájú tè? Kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ yín ni, àwọn ọmọ yín ni ò tí ì jẹun. Olòṣì, mi mọ ọmọ mi mọ iye ọmọ ìyá ọgbẹ́ mọ iye ọmọ tó bí. Irú wọn ni ẹ ti máa mọ̀ wọ́n, alábòsí. Ìwọ ló pé Báyọ̀ rẹ̀ jẹ́ tó sọ fún pé ìyá Mohbad wá kí ẹ o, ó kó five phones wá tí bá ṣe. Ah, this man is kai. Ah, ìyá Bẹ́úlà, ayé ẹ ti bàjẹ́ o. The fact that you still stay with this man, gbogbo yín wá ní blogger tẹ́ni ọmọ olófo alápàjì olùṣó ní insulin òun ní blogger tiẹ̀. Ah, you people are so useless. Ah, you are so useless. Ẹ ó jẹ́ tètè lọ máa ṣe ìwẹ̀nùmọ́ fún Bẹ́úlà, kó lọ máa wẹ orí ẹ̀. Joseph Alọ́ba ti lo placenta Bẹ́úlà, ó ti fi sín gbẹ́rẹ́, ó ti fi sín gbẹ́rẹ́ pé kó máa ṣe àwòmọ́jú là ń wo àgbàdo núgò. Kò dẹ̀ mú àwa tá a wà ń bì ẹ́. Èmi mi ò lè forgive ẹ àti tó bá tó lọ sẹ́wọ̀n, wàá fi aṣọ péńpé roko ọba. Ìwà àgbà òfò yìí, bóyá lọ máa kọrin fún wọn nínú Kirikiri prison, bóyá mi ò tí ì mọ̀, because alápá stainless ni ẹ ò lè ṣiṣẹ́. Ah, bàbá tọmọ ẹ kú, bàbá tó dá tọmọ ọmọ tó àdúrà could not even finish junior secondary school. Mohbad managed to finish secondary school. Tell me, how much did you invest in that boy's life? Àwọn tó wà láyé, how much have you invested in their life? Orí owó vroom, ó sọ pé okay, nǹkan ti ṣẹlẹ̀, ọmọ ẹ ló kú, yes, wọ́n dáwó fún ẹ. Ó sọ pé okay, kí n tẹ̀ fi 1 million sáwọn ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ tó bí, kí n fi sí trust fund fún wọn. Rárá o, ó lọ ń rọ sínú òbò rich grace, poor grace, ó lọ ṣì. Eh, Baba, are you okay? Ah, I'm not okay, but when I see fine girl like you, I'm fine. Olòṣì, ó wọ jeans Ọmọ́wùnmí lọ sí ọ̀dọ̀ Blẹ̀kẹ̀tẹ̀. Eh? Now you fools, you bunch of fools, VDM is now your savior. Eh? Belekete is a billionaire. Belekete is a billionaire. Wunmi, Wunmi, Wunmi Cynthia Adebanjo, if them born you well, if Belekete call you, if you don't go, ah, he will use police to come and carry you to that Abuja. Ẹ ti ya wèrè. What happened to your Belekete? Ah, Alhaji Hamzat, Ogo Ìbàdàn one. Ah, òun ló lè ṣe, Alhaji ló lè ṣe. Tálàjì bá pè ẹ́, wọn bí ẹ kú. Ah, aya ni mò ń gbá yìí, mi ò kì í ṣọyàn. Olòṣì, kí ló ṣẹlẹ̀ sí Oríyọmí yín? Ẹ kàn fẹ́ ká bú Alhaji ni because àwọn gan useless. I'm not sorry to say it. Ẹ gbọ̀n ṣìṣìṣìṣìṣìṣìṣìṣì. Ẹ lọ sí Ghana, ẹ kúrò, ẹ wọ, ẹ kọ, ẹ gun, you flew over the sea. Ṣé wọ́n ń gba sea tó máa lọ fly lọ Ghana? Olòṣì, ẹ lọ sẹ́yìn odi, ẹ lọ ṣe ah QH Radio, ah bàbá, bàbá, ah ẹ gbọ́ bàbá, ẹ bàbá Mohbad, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yìn àti ìyá Mohbad? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa. Ah, ẹ ìgbà tí mo lálàá ni, mo lálàá, ẹ mo lálàá wípé òun yàlè wọn mi ti bá lọ ní títì, wọn á máa kí ojú táwọn ará àdúgbò wa fi ń wò mí ni wọ́n á fi mọ̀ pé ó ń yàlè lóòótọ́. I was that day, I was like, am I dreaming? How does a man ìmísí ni gbogbo ẹ̀, olùṣe onímísí òṣì, o ò nímísí pé kò ṣiṣẹ́ gidi, o ò nímísí pé kò tọ́jú àwọn ọmọ ẹ̀, alálàákàlà olòṣì Joseph alálà òlàlà ìbí. Ìwọ ni Joseph títí ẹ, olòṣì Joseph the carpenter, o ò rí nǹkan kan náà. Ẹ mo lálàá, wọn á fojú wò mí. Bí mo ṣe wá délé, mo ṣe dẹrù ẹ̀ síta nìyẹn. Mo dẹrù ẹ̀ síta, mo rò bóyá wá bẹ̀ mí, kò wá bẹ̀ mí. Ẹ ìgbà tí wọ́n tó wá bẹ̀ mí, ó wọ aṣọ tí Ẹlẹ́yẹlé wọ̀.
Bí mo ṣe fún gbàjú nìyẹn. Ìyẹn ni ò dẹ́ kí ẹ báàkì. Ẹ tẹ́ kó ti mú go bá kùsù wèrè tó mi ẹ kó ti fọmọ́ ọ̀gbọ́n ẹ̀sìkọ̀pìdó yẹn. Ẹ lè má
Èèyàn kí ló dé?
Ẹ wo di pride.
Èèyàn kí ló dé? Èèyàn kí ló dé? Mo ṣáà ń try láti hold ẹ̀rín yẹn látẹ̀kọ́. But honestly, I can't hold.
I can't stop laughing.
Oh my God.
Pride.
I can't stop laughing.
I love my God. I can't stop laughing. Ẹ tẹ́ kó ti mú ìgò bá kùsù wèrè tó mú yẹn. Tẹ́ kó ti fọmọ́ ọ̀gọ́ ẹ̀ yẹn. Ó lọ ṣì. The more I see that man, the more I just get, my spirit just gets angered. How do you leave a young man in the morgue for 2 years? Joseph Aloba, when will enough be enough? When will you stop this madness? I'm not begging you. Eh? I am not begging you, and I'm not mi ò parọ́wà fún ẹ, but my question to you, you lack conscience, so I'm not even going to plead to your conscience. But my question to you is, when will enough be enough? When will all this madness stop? When will you tell all these crazy people to stop and step back? Ẹ kó èṣù lè jẹ́ olóṣì ni ìyẹn náà wà lára àwọn tí mi ò lè forgive. In fact, àwọn people ti jẹ́ kí n máa ní ọ̀tá ẹ tí ì ṣe pé àwọn láti lè olórogún ẹ kí n tó join ní this kini mi ò lọ́tà, jẹ́jẹ́ lọmọ Èkó mi ń lọ ẹ dómi kì í ṣe ọmọ Èkó bọ̀, jẹ́jẹ́ ni mò ń lọ, mi ò ní stress mi.
Mayor.
Màá.
Mo máa miss kẹ̀. Ṣáàrin òun àti kí h àbí kí ló ń pe ọwọ́ àlàyé ṣáàrin wọn ti dàrú ni.
Ẹ́ẹ́, ibo lẹ wà láti jẹ́?
Ah. Ee, ẹ kúkú mọ̀ pé mi ò kí ń follow àwọn olórí burúkú, sọ̀rọ̀ wọn tẹ̀ interest mi at all, mi ò ní interest nínú ọ̀rọ̀ wọn.
Ìpín náà la ti ń gbọ́ tí.
Like seriously?
Ah, ah, ó kọrin fún kí èso ìjọba lára àwọn tó kọrin fún náà.
Ah.
Ó lọ ṣe àsopa.
Ẹ̀ẹ́. Bẹ́ẹ̀ láyé ìjọsí ti rún tó.
Ah, ah.
Ìwé orí Ọlọ́run rí o.
Ìgbà tó fi kọrin baálẹ̀ orí afẹ́fẹ́, àwọn orí onígi ewédú ló ti fi bú QH Radio. Ọlọ́ọ̀dẹ ló mú ẹwọ ọkùnrin tó ń ṣàbòsí olòṣì fourth lion and one. Àwọn tó ń kọ gọ̀ǹbọ wọ́n máa ń fàìn ó tún rárá mọ́ títí ẹ̀ gbogbo ètò yẹ kó fi lọ́pọlọ ó fi ṣe ẹpọ̀n. Àwọn tí ẹ tún fi ẹpọ̀n máa yẹn bu.
Mayor.
Èmi ìjọ títí máa já mọ́ yín lọ́wọ́ lẹ́ni o. Ẹ ètò yẹ kí KH fi lọ́pọlọ ó fi ru ẹpọ̀n. Ẹ rí píkṣọ yẹn tó ti jókòó sórí àga tẹ́sẹ̀ ò tólẹ̀ àfi bí tòròmágbè. Ẹ rántí màá.
Kúkú rántí.
Ṣe rántí pé
Rántí picture yẹn.
Ṣe rántí pé picture yẹn ni Kàrímọ́ náà fi wọ́n wèrè?
Ẹ
Ọmọ àlè yẹn náà ló pàkíyèsí wa sí, wọn ló jẹ́ ká rí i.
Òun ló jẹ́ Ó
Àwọn ojú wa ò lọ́bẹ̀. Òun ló nawọ́ síbẹ̀ fún wa. Ọjọ́ tèmi náà rí ṣe mo pa á. Ṣé orí ọmọ kókó ni wèrè yìí gbé sábẹ́ ni kò jẹ́ jẹ́ ẹkùn èèyàn kan lé láì ṣe ẹkùn àgbò. Ah.
Olóògùn gbogbo tó yẹ kó fi gálẹ̀, gbogbo tó yẹ kó fi gálẹ̀ ni wèrè fi kẹ́pọ̀n jọ.
Wọ́n ní sọ́ni
Ẹ tí dìde nìyẹn o.
Màá.
Ọjọ́ wo lẹ sọ̀rọ̀? Ẹ káàárọ̀. Ọjọ́ wo lẹ sọ̀rọ̀ láti lórí platform yìí?
Bóyá bíi 3 days ago.
Ok, Vano de go ngbà yẹn.
Ẹ jọ̀ọ́, Sister Cindy, ẹ bá mi wọ́n ọ̀nà tó bá because mo ṣì ní wọ́n sínú.
Torí mo ní kó wá ṣàlàyé fún mi wípé ibo náà lọ, torí mi rí wọn bí tó ti lọ ṣe àgbèrè àti panṣágà.
Ní ẹ fi wọn kòkò yín náà.
Àwọn kan because ṣe mọ̀ ẹ pé mi advocate fún kọ́ máa kó infection wá bá yín.
Kò kàn yín. Ẹ má Ẹ má di jòsí sínú marriage wa. Ẹ má di jòsí sínú marriage wa.
Irọ́ o, Èmi á dá sí eléyìí. We are one family. So èèyàn kan ò lè lọ kó kinní wá sílé wá fún wa. Ọ̀túnba, ẹ má sọ pé wá tí mo ṣe ń kọ́
Wọ́n ní kẹ́ máa sọ family àwọn di family jòsí tó ń dá lórí kìíní. Wọ́n ní kẹ́ dákẹ́ fi wọ́n lẹ̀.
Ẹ kí Ọ̀túnba náà máa rìn ìrìn àrè kiri mọ́. Ọ̀túnba, ẹ má yẹ kí n sọ fún yín kẹ́ come over here o. Ẹ jẹ́ ra mú jòsí sí ọwọ́ àti ẹpọn QH Radio. Ẹ ẹpọn làlàlà, ẹpọn gbogbogbò, ó lọ sí ẹ tẹ bá rí.
Yọ mèyọ, ẹ mẹ́kún ẹ̀ sọ́wọ́, ẹ mú sọ́wọ́. Ṣé mọ̀ wípé ẹ̀pọ̀n ló búkú yẹn kò tí ì dìde o, tó bá wá dìde ńkọ́, ó má dàbí tẹ́ ṣe ó ló bù.
Ẹ o no, kò ní oko ẹpọn ní ẹpọn tó súnkì ó ní bẹ̀rẹ̀ prostate hypertrophy ó lọ sí.
Ẹ̀pọ̀n náà la fi máa dòdì yìí. Abirùn orí ẹ̀ rí mọ̀mọ̀mọ̀, orí ẹ̀ dàbò orí èèyàn mẹ́jọ papọ̀ ló burúkú. Ó ń pẹ́ kí tírélà tó dàrin wọn pọ̀.
Ṣùkú díẹ̀ gbogbo.
Gbogbo tó wà lójú bọ̀bọ́ yẹn, wọn kọlà fún un. Tẹ bá lọ wádìí ọ̀rẹ́, ó dàbí bóyá ó jábọ́ sínú kànáà kékeré. Ẹ mọ àwọn tó bá jábọ́ sí gọ́tà yẹn tí wọ́n máa fojú kó ìgò ìṣó oríṣiríṣi, kò jẹ́ jẹ́là lọ́kọ̀ fún jẹ́là yẹn ṣùkúṣùkú bẹ́ẹ̀ yẹn. Á jẹ́ pé ẹni tó kọlà yẹn fún kò ní kú re, kò láńdíráìtì yẹn. Ó jẹ́ kó lọ yìnbọn pa onítàn.
Ẹni ẹni sínú tẹ́lẹ̀ ni bóyá àlè ya bàbá ẹ̀ òun ló lọ gbé.
Wọ́n ti rí gbẹ̀yìn ẹ̀ níwájú ni wọ́n ti mọ̀ pé olóòbùkún ló máa yà tó bá dàgbà.
Ẹ wo.
Ẹ ṣe fìgbó, wọ́n ṣe fìgbó, wọ́n ṣe dágò wílé léwò. Ìgò ló fi ya ojú wèrè. Àwọn tó ṣe ata ìgò àtàtà gígùn ló máa fi ṣe kó jiná.
Ẹ mọ̀ kán tó ṣẹlẹ̀.
Ẹ máa nǹkan tó fọ́ nìsín lọ́rọ̀ mi. Ó lè kó tó lóhùn tí ń sọ̀rọ̀, òun tí ń sọ̀rọ̀, òun lè sọ̀rọ̀. Ó ní àwọn náà máa lọ TikTok. Lọ́dọ̀ bá ti níbẹ̀ la máa ṣe. Nígbà tí sísítà ó sì fún pápápá wèrè jáde mọ́.
Ẹ̀pọ̀n yẹn trend lọ bí wèrè. Òun náà wà la tọ́lẹ̀. Òun náà wà la tọ́lẹ̀. Wèrè oní 50 kg lábẹ́ ẹsẹ̀.
Ṣe pátọ́ndé náà, báyìí yẹ kó pátọ́ndé pẹ̀lú gbogbo ẹrù tó wà níbẹ̀ yẹn. Ó máa là á ni.
Ibẹ̀ yẹn máa gbóná lálálálá ni wọn bí ìyá ẹ̀dá, ó máa la tán ni bọ́ọ̀rìn gan máa ga tán ni. Ó máa ẹrù yẹn pọ̀ àbí bí ìgbà tó gbórí ọmọ kókó sábẹ́ sí. Ṣe rí àbúrò òsì yẹn, àwọn yẹn bí wọn ti ní ẹkùn nẹ lọ́jọ́ náà lọ́n bí ewé náà lọ wò mí ní kí ni ọmọkùnrin gbé sábẹ́ yìí. Ó jẹ́ kọ́ ní justice tá à ń wá abẹ́ ló wà, òun ló wà nú ẹkùn ẹ̀. Ó jẹ́ kọ́ ní kó dìgbò jọ́sí lọ́mú wèrè dáadáa ọ̀rẹ́ ẹ̀ ní lọ́sì justice tó wà nú ẹkùn Hamzat ló wà lórí burúkú mí ìtẹ̀ mọ́kọ́ ti dàrú láàrin ara wọn.
Àwọn ti dàrú, ó gba eleven point three
Ẹ pẹ́ yín rárá ẹ pẹ́ ti dìbọra yín lójú.
Ó máa ti pẹ́.
Ó ti kọ́ náà mọ́ kí wọ́n pẹ́ náà wà.
Ó máa ti pẹ́ bóyá bí April.
Máa pọ́n
Ó máa ti pẹ́.
That's long.
Ó ti pẹ́ o.
After 11.3 million.
Àwọn nítorí pé ó gbéyọ̀mí lọ sí kinní ẹ̀, ìgbà tó gbéyọ̀mí lọ yẹn ló ti jà. Àwọn kìtìkìtì ń kà ló ti jà.
11.3 million ló gbà lọ́dọ̀ Hamzat.
Yeah.
Bẹ́ẹ̀ni.
Wow.
Just even
Ó rówó gbà bẹ́ẹ̀ yẹn, ó rówó, owó wà lọ́wọ́ kíní burúkú yẹn, ṣùgbọ́n pẹ̀lú náà, before àti after ẹ̀ kò sí yàtọ̀ lọ lẹ́yìn tó raṣọ wọ̀ kò hàn lára ẹ̀, àwọ̀ ẹ̀ ò torí ẹ̀ change.
Ṣé ẹ mọ̀ pé owó yẹn gangan ló jẹ́ owó yẹn ló jẹ́ kí Owó yẹn ló jẹ́ kí jòsì máa gara.
Kò sí yàtọ̀ nínú before àti after.
Ló jẹ́ kí ó lè kọ́ ó lè bọ́ anybody. Ó gbà lọ́wọ́ yẹn.
Ìyàtọ̀ wà o.
Màá.
After gan terrible ju before mu Jòsí gan lọ báyìí. After Jòsí, ó terrible ju
Yàtọ̀ lẹ́yìn pé wèrè ń wọṣọ, ó sì gbẹ, ojú ẹ̀ sì ṣe hóihói, imú ẹ̀ sì rí bó ṣe rí, olórí burúkú abárámúre jẹ, ó jẹ gbogbo ẹ̀ jẹ gbogbo ẹ̀ ló kàṣọ orí yẹn náà ní láti lẹ̀. Tábàyọ̀ wọn pé lóòótọ́ ẹ ìyàtọ̀ díẹ̀ wà, ẹ̀kẹ́ yẹn tó papò yẹn ó jáde díẹ̀.
Sister Cindy, ẹ sọ̀rọ̀ yìí nígbà pé fẹ́ sọ nǹkan.
Yeah, mi fẹ́ kó sí lẹ́nu. Ṣẹ́gbọ́n lánàá tó ń sọ wípé àyè ṣì wà fún àwọn tó kù láti tún ọmọlúwàbí wọn ṣe. So ó fẹ́ kí wọ́n padà wá torí pé ó dà pé ó ní ìdòwò ní báyìí nísìnyí, àbí iṣẹ́ ẹ̀gbọ́n lánàá ńgbà tó sọ?
Wàhálà yà kúkú gbọ́.
Torí owó náà ló ṣe ní.
Àwa náà ti sọ. Ẹ tètè lọ bá bàbá yín kẹ́ lè jọ kọ́ ọmọ lùbọ́ pọ̀. Èyí olórí
Àmọ́ kí lówó ni.
Kò sówó mọ́, owó ti tó
Ó ní ìdòwò ni, owó ló jẹ́ kó jáde lánàá yẹn. Owó ni, lẹ́yìn owó, owó tún ni, kò sí nǹkan méjì tó fi jáde lánàá yẹn.
Kò ní kankan sọ náà. Kò ní kankan sọ lánàá náà.
Ó lọ ṣì mú ìwà oníchecheche checheche.
Olórí òkè.
Oríṣiríṣi. Ah, this people, ẹ mú ìwà ṣó ti wo ṣó ti discharge ẹ lọ hospital ni. Mọ́pọ́mọ́wùmí sọ fún ẹjọ́, ó ní kó lọ wo àìsàn tó ń ṣe ẹ́, ó ní tí ẹ tó ẹ lẹ́rù pé kó má tún pé tẹlòmíì mọ́ ẹ kí ẹ mú ìwà ẹ ó ṣe yín fọ́kábínà wẹ́dà ó lọ ṣìwọ́n náà bọ́ta. Wunmi should come and beg, she should come and apologize. Ó máa wá ga o. Ẹ abẹ́rẹ́ sọnù, wọ́n lọ gbé Ṣàngó. Ẹ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn wèrè iná? Ẹ Wunmi should come and beg.
Mú ìwà màá lóun ò mọbi tí òun ò mọbi tọ́mọ mi wà ní tó bá bí ìjà ẹ̀ yóò fòtọ́ ló bí ẹ̀yà alágogo dẹ tẹjọ jókòó tẹjọ ń ṣe orí burúkú yẹn tó bá bí dá ìwọ lọ bá wùn mí kó wọnú yín box ẹ̀ lásán wọnú ẹ̀ tí ò bá ní gbé ẹ̀rí débi wípé wàá kọ̀ dé parẹ́ máyé nílùú òyìnbó tó wá kàn ní wọn rí ẹ mọ́ ni wọ́n á ló jáde kò wọlé mọ́ ni ayé ẹ̀ padà bàjẹ́ ni ọ̀rá máyé nìyẹn.
Ó tiẹ̀ tí ayé ẹ̀ tiẹ̀ ti bàjẹ́ in this course of justice. Múyìwá sọ pé òun lose three jobs. Ẹ́ ẹ̀mí ẹ̀ ló kù tó máa lose. Tó bá lóun ò ní sinmi. Aláwa ti sọ fún yín sẹ́, Ọmọ́wùnmí ò kì í ṣe ẹran yín. Eléyìí ó ti lọ, abẹ́rẹ́ ti lọ kí ọ̀nà okùn tó dì. This one.
Ṣé mọ̀ wípé àná tí wèrè yẹn jáde yẹn, owó yẹn ó ti mọ̀ pé tó bá gbé lámbà DNA sílẹ̀, owó lọ need ìyẹn lóyin olórí burúkú chemchemchem yẹn náà ṣe tún bọ́ta kíní kò dàgì ní dọ̀rọ̀ alára gíẹgíẹ.
Ó gbé lámbà sílẹ̀ náà.
ìyẹn náà bọ́ta olùsímà tó ní kó wá ṣe accountability wọn rí wèrè wọn o, wọ́n fọ́ dàgbé.
Ṣé ẹ̀gbọ́n tó sọ pé ẹ̀gbọ́n tó sọ pé ó bọ̀tà náà. Sísá Àdùnní ó bọ̀tà náà. Ó ní on the 9 ni wọ́n máa give order.
Òun náà ni mò ń sọ wípé ńgbà tí Jòsí jáde lánàá ni Múyìwá náà wá bọ́ta, kò jáde látọjọ́ tó ti ń kó wá ṣe accountability. Mi ò rò pé àríwèrè ẹ̀ o, ó wọlé lọ ní bí àrà olórí burúkú.
Sister Àdùnní, Múyìwá bọ̀tà lánàá.
Kò sí àti Múyìwá bọ́tà.
Ó wà lọ́dọ̀ Jòsí lánàá.
Ó wá sí láìfù Jòsí lánàá náà ló ń kọrin. Ló ń dúpẹ́.
Oh my goodness.
Wọ́n ṣe praise and worship lọ́dọ̀ Jòsí lánàá. Àwọn olórí burúkú wọn nínú àwọn ọdẹ àwọn tí ó bá kàn àfi bíi pé mi ò gbọ́ rí.
Wọ́n dúpẹ́.
Wow. Àwọn people yóò ní tìjú o.
Wọ́n ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe.
Olóṣì ni wọn. Èmi ò tẹ̀ tí ì gbọ́ wọn. Wọ́n ìgbà tán wá ń dúpẹ́. Ṣe bí àǹtàdúrà ẹ̀ bá ti gbà ló máa ń dúpẹ́. So kí ló wá sọ fún
Àdúrà wọn gbà wọ́n ní VDM bá wọn bá ṣe ní Ìyàbọ̀ yẹn ló ń dúpẹ́ lé lórí.
Yẹn lọ́pẹ́ wọn.
Wọ́n mú ẹ́ àwọn tó ti mọ́ta, àwọn tá ṣe rí justice ti tú sí wọn lọ́wọ́. Ah, ọpẹ́ rẹpẹtẹ mà lọ́ ṣe lánàá, lọ́ ń kọ́ àwọn orin náà, lọ́ ń yọ láti inú ìwé orin, lọ́ ń mú láti inú lóríṣiríṣi lónírúurú. Àwọn olórí burúkú bí wọ́n lọ́n bá wọn fọ̀ tá àwọn hàn. Ọlọ́run ti Ìyábọ̀ nìyẹn o. Àwọn olóṣì, ẹ̀yin wèrè dédé, ẹ̀yin abiagba játijàti ọlọ́pọlọ, ẹ̀ tẹ̀ lọ́pọlọ, kò sí ọpọlọ lórí yín because mi ò mọ ọkọ tó ń dùn nínú yín. Ẹ jọ, ṣé wọ́n ti fún yín justice? Ọlọ́run ti bá yín ṣe, wọ́n ti mú Ìyàbọ̀. Ẹ ti níbi tí Ìyàbọ̀ ti sọ wípé à báyìí o, Wùnmí ló gun, Wùnmí ló pa o. Ẹ wá ń dúró, ẹ̀yin yọ̀ nígbà pé mi ò rí rí lánàá because at some point I was confused pé ẹ jọ, kí ló mú wọn? Ìkíní bọ́ta, ìyẹn ní Olúwa ṣeun bàbá, congratulation. Ìkejì náà bọ́ta, congratulation. Ah, bàbá wèrè tó dẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ti anchor program ẹ̀ náà, ìyẹn náà Gbogbo bó ṣe ṣe lọ́lọ́run ti ṣe kinní kan. Ah, mo pé ìjọ nítorí ọlọ́mọ yóò dẹ̀ ní episode míì tèmi tí mo miss o, torí gbogbo ìgbà náà kọ kásùnkájí olórí burúkú Jose àtàwọn ẹbí ẹ̀, wọ́n ti da gbogbo social media rò. Tẹ bá blink báyìí, bẹ́ẹ̀ ṣe wà ẹ́ ń sìn, ẹ máa rí ọkọ máa wọlé ń sìn, ẹ gbọ́ kinní kan lórí Instagram o, ìnàdán sí kinní kan lórí olórí burúkú ni láti bí ọdún bíi 2 bó ṣe ń dà àwọn ọ̀ràn ẹ̀ láàmú nìyẹn. Ní ẹlẹ́mí ṣe wọ́pọ̀ àbí mo ti miss bá gùn kèpé ẹjọ́, kí ló ń fa ìdúpẹ́ lórí pé VDM
Wọ́n fi petition ní ìdúpẹ́ wọn.
Josi kan ò rí lè sọ̀rọ̀ ń pa ìyẹn o. Àwọn wèrè tó wá sókè ló wá ń sọ̀rọ̀ nípa dúpẹ́, lòun náà wá play along lọ́wọ́.
Àwọn ni.
Ọ̀tọ̀ ní nǹkan tó wá sọ o. Ní ọ̀rọ̀ pé wọ́n gbẹ́jọ́ lọ Àbújá, wọ́n gbẹ́jọ́ lọ Àbújá ló sọ lánàá, kò sí nǹkan míì tó sọ o.
Ó wá debunk Àkúdàyà àti Yomi lóṣì tó ń sọ pé àwọn làwọn competition lọ sí Àbújá.
Àti Yomi. Ó lè wá sọ pé òun ti ó ti ní group mi o, ẹ tó bá fẹ́ join.
Ó lóun lòun ṣe.
Nǹkan tó wá ṣe nìyẹn.
Ó lóun lòun competition, pé kò sẹ́yìn àkọ́kọ́ nu wọn tó gbé petition lọ sí Àbújá lẹ́yìn òun. Wọ́n dẹ̀ ti pè òun, òun dẹ̀ ti lọ, àwọn ti lọ sọ̀rọ̀. So lọ́rọ̀ kan ṣá, olórí burúkú Ṣadé onímú fífẹ̀ bí agbádá lè mọ́mù, òun ló máa padà lọ testify, á lọ ṣàlàyé ibi tó ti rí duvet, bó ṣe tóbi tó, ibi tó yapa, ibi tẹ́jẹ̀ gùn bẹ́ẹ̀, tẹ́jẹ̀ fà mú.
Wọ́n dẹ̀
Ní pé petition wọn yìí, kò sí nǹkan tó máa ṣe sí because wọ́n ṣáà máa ṣe investigation wọn, àbí wọn ò ní ṣe investigation, wọn á kàn déédéé lọ kó àwọn èèyàn wípé.
Nǹkan tó sọ fún tòsí náà nìyẹn náà, kó máa send àwọn èèyàn wá ṣe investigation. Nǹkan tó náà sọ
Ẹ máa wo tí ẹ máa wo tí
Wọn ò rí kankan ṣe sí nǹkan tó wà nílẹ̀ náà.
Nígbà tó bá dé Èkó, ṣé wàá sọ fún wọn pé corona ti sick, nǹkan báyìí ni corona àkótó, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni kò wá tán. Wẹ́rẹ́ ní jòsí ẹ fi jò sílẹ̀.
Wọ́n máa ti lọ bèrè àwọn question lọ́wọ́ wọn. Táwọn èèyàn bá dẹ̀ sọ fún wọn lọ́ máa tẹ̀lé.
Ó dàbí ìgbà tí bẹ̀rẹ̀ gan wà. Ó dàbí
lọ sóko náà ni. Ìgbà tó dẹ́kọ̀ọ́, kí lẹ́ni tó wá sọ lẹ́yìn ìgbà yẹn? Lẹ́yìn tó kóun lọ Kòròdú, lẹ́yìn ìgbà yẹn, kí ló wá sọ? Kò ní nǹkan kan sọ náà because ó ti lọ ṣe.
Sister Cindy, tó bá nígbà tóun kúrò ń bẹ̀, òun lọ dọ, òun lọ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, òun ó ní mi ò bá mẹ́ẹ̀dì ńlé, bó ṣe sọ nìyẹn o. Mi ò bá mẹ́ẹ̀dì ńlé, ọ̀nà bá tán, ó ti dà mẹ́ẹ̀dì báyìí.
Ahmed tó sá fún, Ahmed tó sá fún, Ahmed.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ló ti di Ahmed.
Ẹ Ahmed tó bá ti lọ nǹkan ló ti máa sọ pé má jẹ́ kó lórí burúkú yẹn wọlé o, ẹ má yẹ kí wèrè yẹn wọlé o, kó má tó wá kó bá dọ̀pọ̀. Ọlọ́run orí ló yọ òun ẹni orí ó dilé lọ́rọ̀ Mohbad yìí o. Wọ́n bàtà Ahmed jẹ́ tọ́gọ díẹ̀ ló kù tí o rò pé kò rí ẹni olóṣì wọ́n tẹ́ pé bóyá tí ń wọnú compound yẹn lọ́ti rí ẹ lọ́tọ̀ pé no tell am say I dey o. Olórí burúkú, ó ti dẹni tó ń sá fún olóṣì.
Ṣebí bí DJ Splash ṣe gbé, ṣebí mummy Ìyábọ̀ ló pè tẹ́lẹ̀, ṣebí wọn sọ wípé Ìyábọ̀ Òjó ṣe rí àwọn tálákà yẹn, Ọlọ́run dáríjì mi. Tẹ́ bá ti help wọn báyìí, tó bá ti fi pé àwọn ti rọ́ mú lọ sẹ́nu báyìí, wọ́n máa ń ṣe jura wọn lọ ni.
Wọ́n máa fi pẹ́ tí wà ní the same level.
Ìwà wọn ṣẹ̀ṣẹ̀ máa jáde, ìwà wọn yẹn tó fi pamọ́ yẹn lórí pé wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ yín yẹn, wọ́n wá gbé yọ. Ẹ wá máa wò, ẹ máa wò pé, ah, ibo lélẹ́yìí tí ń bọ̀? Who is this? Ó sì kàn tẹlifon àwọn people yẹn wé lẹ́yìn kẹ́kẹ́ hàn fi wọ́n sí ayé wọn.
Àná mo já sí live, mo já sí live kan, lady kan pe DJ Splash, ó wá ń bá sọ̀rọ̀, ó wá ní gbogbo nǹkan tó ṣe yẹn wípé ṣé kò ro tọlọ́run, kí ni ìyá pé ìṣẹ̀bí Ìyábọ̀ pé ìgbà tí Ìyábọ̀ ń tọ́jú ẹ̀, níbo làwọn obìnrin àwọn kinní wà? Ó ní ẹ kò rí bẹ́ẹ̀, wà tó fẹ́ ó fẹ́ parọ́ kinní kan ìyẹn. Lady yẹn ṣáà ń bá sọ̀rọ̀ gan. Ìyẹn wá ní òkè tó wáyé pé ó wà lórí salary, ìyẹn níwájú tí ò ṣe pé Ìyábọ̀ ìgbà tó actually náà wọ́n lọ threatening Jídé Splash, wọ́n lọ threatening pé ó máa lọ, ó máa gbé lọ court, ó máa ṣe kó tó sọ fún nìyẹn tó fi mú ó náà sọ pé ó máa gbóhùn lọ ilé ẹjọ́, pé ìgbà tó wọn ò dẹ̀ sọ bẹ́ẹ̀ ló jẹ́ kóun bọ́tà. Wọ́n ní ìgbà tó ń wá bá ẹ, kí ló tó pè Ìyábọ̀? Wọ́n tó pè Ìyábọ̀ pé
Pé ní Judge VDM yẹn sọ pé òun ló reach out sóhun.
No.
Ìgbà tó sọ nìyẹn.
Àwọn lọ́lọ́ba àwọn àmọ̀ yẹn náà. Ọmọ yẹn sọ nínú kíní yẹn, máa tẹ̀síwá kíní yẹn, mo ṣe máa play lọ́dà tí bá wà off. Ó wá ní ìyẹn ní wáyé tó ń ṣe reach out sí Ìyábọ̀, ó ní ẹ ṣe bó ní nọ́mbà Ìyábọ̀, lóun ní nọ́mbà Ìyábọ̀, wáyé tó wà reach out sí ó ṣàǹgì rẹ̀ kí wọ́n ní tó bá jẹ́ pé Ìyá ó wà lórí salary tí Ìyábọ̀ ń fún ẹ ní salary, tó dẹ̀ ti fún ẹ ní salary àbí tó ẹ sọ salary yìí before kan tó wá bẹ yìí wàá pè
Una collect apartment.
Ọyá gbèdé o.
You collect.
Mr. Adunni ti sọ pé very soon sí wọn á tún gbèdé o, àti gbèdé o, 30 something seconds. Ẹja sáré gbọ́.
Just like Abu Ibel, that Abu Ibel is a rapist.
Gbẹ́nu ẹ̀ sọ.
Vincent, you came up with new lies just against this Iyabo Ojo. And before I talk about what I want to talk about, I will show now wetin Very Dark Man talk, and I don't see am, but as I do now my evidence, see am.
Proof. Just like Abu Ibel, that Abu Ibel is a rapist. That took me and it was a shock. I said, "Abu Ibel." She said, "Yes, Abu Ibel is a rapist." And the fact that she does not have proof does not mean that Abu Ibel does not drug girls and rape girls.
Àbúrò máa wò pé irú wàhálà wo tún ilé ni.
So, first of all, make I carry una go back To when them first meet. Very Dark Man, this same Iyabo Ojo, where you claim say na she say she won't see you, but now you go collect apartment. You collect apartment finish, she tell you say she no know, she no dey come apartment, which means now you actually want see her. Una come go open place, all of una come dey. Àbí? Good. Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ tí nǹkan tí mo sọ, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ tí nǹkan tí mo sọ, ẹ máa rí pé irọ́ burúkú gbáà ni bọ̀bọ́ yìí pa, ó kàn fẹ́ bá ìyá yìí lórúkọ tí ẹnì kò rẹ̀ nílé ṣe. Abin da nake ce sosai za ku gan wai wannan yare na sai lalace mata suna, amma ku ji abin da za ku gan wai gaskiya ne nake gaya muku. Listen to this thing very well. Open place. You come dey talk, no be una dey talk. Because from what you said in that video where you post, say you and Iyabo Ojo meet, the only time Iyabo Ojo ever spoke in that meeting was when una dey talk about wetin bring una come there. So no be Abu Ibe bring una come there. Na the evidence.
Spoil the moment online for her. That is to tell you, Iyabo Ojo, that I don't wish you bad. Then from here on, we spoke about what brought us together. She talk, I talk, she talk, I talk. Then I said, see,
According to you, Very Dark Man, all the while when you dey talk, wetin you just dey hear na? I said, I told her, I went further, I said that Iyabo Ojo, for according to you, five good times you mentioned that Iyabo Ojo was just looking at you.
Person, my spirit is clean, my soul is clean. I see things. She was just looking at me like this.
This is it one.
It's good. And you're also emotional. But it kind of made you do some things that you're not supposed to do, but I understand because you were emotional. She was still looking at me.
This is the second one.
I told her, but I didn't do it because Very Dark Man have grown. She was looking at me.
This is the third one.
Just sending you things. She was just looking at me. I said, what?
This is the fourth one.
That maybe you were used as a pawn. Not only you, maybe me. She was just looking.
This is the fifth one. When you say you were talking, Iyabo Ojo was just looking at you. Only time you ever said she talk, I talk, she talk, I talk was
Then from here on, we spoke about what brought us together. She talk, I talk, she talk, I talk.
You guys now come proceed to talk about wetin bring una. Where Abu Ebe take bring una? Hey, níbo ni Abu Ebe ní ti so yín pọ̀? Torí ìwọ ló sọ pé the only time tí Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ ní ìgbà tẹ́ fẹ́ sọ̀rọ̀ nípa àkọ́kọ́ tó gbé yín débẹ̀. Isi na mgbe Ìyábọ̀ Òjó mepere ọnụ ọ chọrọ ikwu okwu, nsọsọ mgbe enu chọrọ ikwu ihe kpọtara nụ nga.
Sọ̀ọ́sọ̀.
Where Abu Ebe dey for wetin bring una? Ina sura Abu Ebe dey magana da kana ci.
Ẹ bá wa tá.
Ka je wai kariya ne kana yin. Ka je kariyanka. Ka bi mika waje ka kariyanka. Now, are you guys aware that Very Dark Man don dey vex for Iyabo Ojo back to back because according to him, Iyabo Ojo was supposed to say something. Iyabo Ojo come online and talk. That is what you have been saying. Iyabo Ojo come online and talk. Let people hear the truth. No, you wey dey set ring light, no fit talk. You want me Iyabo Ojo talk? Wetin I want for Iyabo Ojo truth? Wey you are saying make she talk, when she say she no go talk. Wetin be that wey dey pain you? Where I know say you go really enjoy this Iyabo Ojo downfall. I no go see her. Was when you do this video.
Iyabo, what killed Mohbad? What did this girl tell you? Say by Mohbad at this point.
That man, you that told Naira Marley this.
Supposed to detain Iyabo Ojo and take Iyabo Ojo to court. Then Iyabo Ojo started begging. Some other policemen, one Yoruba woman dey there, were also follow the beg Naira Marley.
And also said this to her lawyer.
I said Naira Marley na from Niger Delta region. Boys go shoot her down.
And also came online to be shouting like this.
Of a child by using his grandmother to do it. How is it possible? You evil people. Iyabo.
Then you are capable of doing anything. I am not surprised that you are going to say this. So, baby, take action against this Very Dark Man. Because now from very, Very Dark Man mouth, this thing from come out. It don't come out from Iyabo Ojo mouth, it don't come out from anybody. It come out from your mouth. So show evidence that Very Dark Man said so. Abu Ebe, I'm proving to you that this very man, Very Dark Man, wants use Iyabo Ojo spoil your image. So, Abu Ebe, this is where your lawyer need to start working. Make Very Dark Man produce evidence where Iyabo Ojo talk that thing. File a petition against him, just like Tiwa rightly said. Make your lawyer draw petition. Make them bring evidence where Iyabo Ojo talk that thing. If not, Very Dark Man, for denting somebody's image like this publicly, because right now all blogs dey carry am. This is a criminal offense. And as it stands like this, Very Dark Man, you go face justice from Abu Ebe. Now, you don become you and Abu Ebe, no be you and Iyabo Ojo. So because you want to trample upon Iyabo Ojo, you want bring the other person down. Do you guys remember when Iyabo Ojo talked that thing about Very Dark Man? She knows who Very Dark Man is. Remember?
One artist.
Want to pull down another activist, deceive people, manipulate people, defame people, confuse people. Just to prove a point.
She's saying to bring person to talk about something, to make a point, you go bring person down. So you want to make a point. In order for you to make that point, you won't bring Abu Ebel down. Now,
Kí ló ṣẹlẹ̀?
You don't do error. This error wey you do now. Vincent, you came up with new lies just against this Iyabo Ojo. Before I talk about what I want to talk about, I will show now wetin Very Dark Man talk, and I don't see am, but as I do now my evidence, see am.
Proof, just like Abu Ebel, that Abu Ebel is a rapist. That took me and it was a shock. I said, "Abu Ebel." She said, "Yes, Abu Ebel is a rapist." The fact that she does not have proof does not mean that Abu Ebel does not drug girls and rape girls.
So, first of all, make I carry una go back to when them first meet. Very Dark Man, this same Iyabo Ojo, where you claim say na she say she won't see you, but now you go collect apartment. You collect apartment finish, she tell you say she no know, she no dey come apartment, which means now you actually want see her. Na come go open place, all of na come dey. Abi? Good. Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ tí nǹkan tí mo sọ, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ tí nǹkan tí mo sọ, ẹ máa rí pé irọ́ burúkú gbáà ni bọ̀bọ́ yìí ń pa, ó kàn fẹ́ bá ìyá yìí lórúkọ ṣẹ́ ẹ̀dì kò rẹ̀ nílé ṣe. Abin da nake ce sosai za ku gan wai wannan yare na sai lalace mata suna, amma ku ji abin da za ku gan wai gaskiya ne nake gaya muku. Listen to this thing very well. Ga yin chori of mo ga mana this boy we na shi. So una come sit down for open place. You come dey talk, no be una dey talk. Because from what you said in that video where you post, say you and Iyabo Ojo meet, the only time Iyabo Ojo ever spoke in that meeting was when una dey talk about wetin bring una come there. And no be Abu Ebel bring una come there. See the evidence.
Spoil the moment online for her. That is to tell you, Iyabo Ojo, that I don't wish you bad. Then from here on, we spoke about what brought us together. She talk, I talk, she talk, I talk. Then I said, see,
According to you, Very Dark Man, all the while when you dey talk, wetin you just dey hear na? I said, I told her, I went further, I said that Iyabo Ojo, for according to you, five good times you mentioned that Iyabo Ojo was just looking at you.
Person, my spirit is clean, my soul is clean. I see things. She was just looking at me like this.
This is it one.
It's good. And you're also emotional. But it kind of made you do some things that you're not supposed to do. But I understand because you were emotional. She was still looking at me.
This is the second one.
I told her, but I didn't do it because Very Dark Man, I'm grown. She was looking at me.
This is the third one.
Just sending you things. She was just looking at me. I said, what?
This is the fourth one.
That maybe you were used as a pawn. But only maybe me. She was just looking.
This is the fifth one. When you said you were talking, Iyabo Ojo was just looking at you. Only time you ever said she talk, I talk, she talk, I talk was
Then from here on, we spoke about what brought us together. She talk, I talk, she talk, I talk.
You guys now come proceed to talk about wetin bring una. Where Abu Ebel take bring una? Hey, níbo ni Abu Ebel ti sọ yín pọ̀? Torí ìwọ ló sọ pé the only time tí Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ ní ìgbà tẹ́ fẹ́ sọ̀rọ̀ nípa àkókò gbé yín débẹ̀. Ìṣẹ̀lẹ̀ àgbẹ̀ Ìyábọ̀ Òjó mi pọ̀rọ̀ ọ̀nà ọ̀chọ̀ ní kókó. Ń sọ̀ọ́sọ̀ ìgbé mi chọ̀rọ̀ ikú ihe kpọtara nụ nga. Where Abu Ebel dey for wetin bring una? I na sura Abu Ebel dey magana da kana ce. Ka ji wai kariya ne kana yin. Ka ji karyanka. Ga di nika waje ka karyanka. Now, are you guys aware that Very Dark Man don dey vex for Iyabo Ojo back to back because according to him, Iyabo Ojo was supposed to say something. Iyabo Ojo come online and talk. That's what he has been saying. Iyabo Ojo come online and talk. Let people hear the truth. No, you wey dey set ring light, no fit talk. You want me Iyabo Ojo talk? Wetin I want force for Iyabo Ojo throat when you are saying she talk, when she say she no go talk. Wetin be that wey dey pain you? Where you know say you go really enjoy this Iyabo Ojo downfall? I no go see am. Was when you do this video.
Iyabo, what killed Mohbad? What did this girl tell you? Say by Mohbad at this point.
That man, you that told Naira Marley this.
Supposed to detain Iyabo Ojo and take Iyabo Ojo to court. Then Iyabo Ojo started begging. Some other policemen, one Yoruba woman did here, were also following the beg Naira Marley.
And also said this to her lawyer.
I said Naira Marley na from Niger Delta region. Boys go shoot you down.
And also came online to be shouting like this.
Of a child by using his grandmother to do it. How is it possible? You evil people, Iyabo.
Then you are capable of doing anything. I am not surprised that you are going to say this. So, baby, take action against this Very Dark Man. Because now from very, Very Dark Man mouth, this thing from come out. You don't come out from Iyabo Ojo mouth, you don't come out from anybody mouth. It came out from your mouth. So show evidence that Very Dark Man said so. Abu Ebel, I'm proving to you that this very man, Very Dark Man, won't use Iyabo Ojo spoil your image. So, Abu Ebel, this is where your lawyer need to start working. Make Very Dark Man produce evidence where Iyabo Ojo talk that thing. File a petition against him, just like Tiwa rightly said. Make your lawyer draw petition. Make them bring evidence where Iyabo Ojo talk that thing. If not, Very Dark Man, for denting somebody's image like this publicly, because right now all blogs dey carry am. This is a criminal offense. And as it stands like this, Very Dark Man, you go face justice from Abu Ebel. Now, you don become you and Abu Ebel, no be you and Iyabo Ojo. So because you want to trample upon Iyabo Ojo, you want bring another person down. Do you guys remember when Iyabo Ojo talk that thing about Very Dark Man? She knows who Very Dark Man is. Remember?
One activist wants to pull down another activist, Deceive people, manipulate people, defame people, confuse people. Just to prove a point.
She saying to bring person to talk about something, to make a point, you go bring person down. So you want to make a point. In order for you to make that point, you won't bring Abu Ebel down. Now, don't do error. This error wey you do now. Vincent, you came up with new lies.
So that is it. Mario ti dá Vincent lóhùn o, òun ni mo ní play fún yín o. See, this thing that this guy is trying to do, Ọlọ́run jẹ́ kó lọ dáadáa o. And at the end of it, me, I still want to believe that Mohbad náà ló tún ṣe ń wá justice fún rẹ̀ náà ni. Bóyá ó sì láwọn nǹkan kan tí Mohbad ní láti come out, táwọn èèyàn kan ṣì ń try láti rí mọ́lẹ̀. Because the last time I even checked, this guy is just trying all he could láti nod heads. Inú àwọn èèyàn kan bàjẹ́ nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀. There are some set of people that they didn't even come out to say anything, but they are really upset with Dada. Under G, they dey vex, as in they dey vex, but they no come out. They no talk one or two. They just see am as no wahala now. You don tó ti jẹ lọ, but àwa náà ṣe kí ni aranjúlẹ̀ à ń wò ẹ̀. Wàá fuck up. Normal, normal. And when you see all these things that this guy has been doing, bringing different people into this thing. Ó kọ́kọ́ mú àwọn PA, àwọn manager Davido, ó kọ́kọ́ mú àwọn yẹn sọ́wọ́, ó ń pariwo orúkọ wọn gbàràgbòrò gbàràgbòrò gbàrà, drain drain gẹ́ẹ̀ Davido dédédédé dédédé. Ó rí pa àwọn yẹn ò dóhùn lóhùn. Ó sunkún sunkún, ó pariwo pariwo, àwọn yẹn ò dá lóhùn. Ó wá ṣe kí ni? Ó wá rìn gẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, ó lọ mú àbúrò bẹ́ẹ̀. Ó tún máa bu ibẹ̀ náà sọ́wọ́ ẹ̀gẹ́gẹ́ ẹ̀rẹ́rẹ́ ẹ̀. Kí ni ọ̀rọ̀ tó bó ti wá jẹ́ pé Queen Mother sọ fún ẹ, ká tiẹ̀ assume pé wọ́n sọ, ìwọ àti wọn lẹ́jọ́ sọ̀rọ̀, you carry am come public, you come tell public. Ẹ̀hún ọ̀rọ̀ Abu Ebel, kí ló ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ? Ọ̀rọ̀ justice síbo ni ọ̀rọ̀ Abu Ebel tó ti lọ yọjú wá? Kí ni nǹkan tí ó fa eléyìí tó wá sọ yìí? Kí ló ní ṣe pẹ̀lú nǹkan tó ń já fún? I want to know. Kí ló ní ṣe? It's just clear that o ti lose ẹ̀. Bóyá àwọn yẹn jẹ́ ti sọ fún ẹ pé ah, wàhálà ẹ̀ wà, wọ́n máa gba owó àwọn lọ́wọ́ ẹ̀, àbí àwọn máa bẹ́ẹ̀ ṣẹjọ́ yẹn ní sẹ́, because nǹkan tó promise àwọn táwọn fi sọ pé àwọn ò ní fi bẹ́ẹ̀ ṣẹjọ́ mọ́ o, ó orí ṣé o, o kàn ń dá wàhálà lẹ̀. Now this thing that you people are trying to do, maybe you don't know, I will be blunt to say it, ẹ fẹ́ sọ di ìjà cultist. That is what I just see. Very Dark Man, what you're trying to do now, o ti fẹ́ sọ di ìjà àwọn tó ti níra wọn sínú from afar tẹ́lẹ̀, from afar tẹ́lẹ̀. O fẹ́ gbé wọn pàdé ara wọn, o fẹ́ da orí wọn, o fẹ́ forí wọn gbára wọn pé, "Ẹ kúkú jà, ẹ má wo ara yín láti jìnnàjìnnà mọ́," because everybody just dey observe from afar before pé you don una don do am, ẹ má worry, ẹ ti jẹ lọ. This same Abu Ebel tó níbi tẹ́ ti máa mọ̀ pé àwọn people ní plan tó sọ pé Mohbad was even saying òun fẹ́ gba ilé lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn for protection. Now you don go bring that one, come dey talk nonsense, wan bring that one in. Normal normal now, Abu don know where you dey come from. He don know who take style send you to come mention your name outside. Because I'm still saying, even if Iyabo Ojo has told you this, he has nothing on this case you're discussing, you're talking about, and it makes no meaning you bringing it out to the public here to talk about it. It's as good as àwọn tiẹ̀ lọ sọ pé lọ sọ nǹkan tó sọ nípa lágbájá, bó tiẹ̀ jẹ́ pé, I'm putting in bó tiẹ̀ jẹ́ pé, which I don't believe. But now ibi tó jẹ́ ń lọ yẹn, àwọn yẹn ti ń wú ẹ̀ ti pẹ́ láti jìnnà. Maybe make I tell you with style, kí n fọgbọ́n sọ fún ẹ. Àwọn eléyìí tí ohun tí ń wá tipẹ́tipẹ́ pé mona just dey do now. Wá jẹ́ pé court Ìjọba ló bá yín yanjú ẹ̀, ó sì dá o. Tẹ́ ẹ bá sọ di ìjà ẹgbẹ́sẹ́gbẹ́ o, because ìbẹ̀rẹ̀ ogun lèèyàn mọ̀, èèyàn mọ̀ nǹkan tó máa parí ẹ̀ o. This thing Very Dark Man is doing now kò ní nǹkan kan ṣe pẹ̀lú justice mọ́ o. Kò ní anything láti ṣe pẹ̀lú justice mọ́. Ẹni tó bá létí kó gbọ́. Èèyàn tó bá ní ọmọ nínú yín ní gbèrègbèrè, ẹ tètè pé orí ara yín wá, kẹ́ tètè lọ pé ajá dúdú tẹ ránṣẹ́, kẹ́ sọ fún ajá dúdú tẹ ránṣẹ́ pé ibi tẹ́ ẹ rán lọ́kọ́ ló ń lọ o. Ẹ jẹ́ kó yé ajá dúdú pé ibi tó ń lọ yìí kọ́ la rán ẹ o. Tó bá wù yín kẹ́ ẹ sọ, bó bá wù yín ẹ má pè padà. Problem ayé yín mà nìyẹn. Èmi kàn ní kí n yá yín ni o ní ọ̀rọ̀ tí ìwọ̀nba díẹ̀ tí mo gan ní. Ibà jàmá, ẹ bá ń wo péjì ibà jàmá, ṣé ò tí ju lámbà lẹ o? Ẹ pé ibà jàmá àti ẹ bó ṣe máa ra máa wò wúwẹ́wúwẹ́ nìyẹn. Òun ló fún yín ní last warning lórí Liam pé ìtàn bá tún bí da nínú gbogbo yín, nínú gbogbo yín. Mo rántí post yẹn dáadáa. Ibà jẹ́ ó ju lámbà lẹ pé ìtàn bá tún ti bí da nínú yín, ìwọ tó ti sọ̀rọ̀ pọ́mọ yìí ò ní pọ́dún kò mú fún ẹ jẹ o, òun dà ṣe é, but ìtàn bá tún bí da nínú yín, kó pe Liam ní báyìí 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 báyìí. Ó rà pé gbà yẹn ni gbogbo ẹ̀yin yìí tẹ́ jẹ́ ọkùnrin yẹn, ìgbà ẹlẹ́nu yín tó wọ owó ẹ tó stop. Nísìnyí ẹ ti lọ sọ́dọ̀ àbú ibẹ̀, ààfin mi á máa wo bó ṣe máa lọ. Mo mọ̀ pé àbúlé má dá yín lóhùn, ó jẹ́ lè dísáì láti dá yín lóhùn torí ìkanra nǹkan tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó ń wò pé ṣe ń ṣe èrè ní kí ló ṣe tẹ̀kọ̀ fẹ́ máa dárúkọ mi anyhow anyhow. Bọ́ mo mọ̀ pé VDM eléyìí tó sọ yìí, ò lè lọ, ò lè normal normal, ò lè lọ, ò lè lọ, ò lè lọ. Ó kàn lè jẹ́, ó kàn lè bẹ́ẹ̀ ṣe jọ́ bí normal bó ṣe ní competition yẹn, but me, I know say you no fit go. Even with petition after petition, you go chop your cane. Gbàgbé bó ṣe gbàgbé eléyìí tó ṣe. Àwọn tó ń rún ẹ yìí, àwọn tó ń rún ẹ yìí, Gloria, bí wọ́n ṣe pay group àwọn ìyáláyà ẹ̀, wọ́n ṣe pay ẹ àwọn group ìwọ náà bó ṣe nísinmi tó wà bíbá ẹ̀ tó wá ń type yìí. Ìwọ tó péré ń Gloria, ìwọ ṣẹ̀dá tó type kìíní yẹn kò ní Gloria fún gbèsè ayé ẹ̀ tó fi máa kú.
Ẹ jọ̀ọ́, bá wa block Gloria yẹn. Every time ló máa ń wá bíbá ẹ. Mo ti gbàgbé kí n sọ fún yín, ẹ bá wa block ẹ.
Okay. Wọ́n ní gbóni ilé ẹ̀ ó ti lọ. So èmi kàn ní kémi sọ díẹ̀ tèmi fẹ́ sọ ní o bó ṣe ń lọ, because ẹnu tèmi kọ́ lẹ ti máa gbọ́ pé ìyá ti ṣàkó bó ṣe ń lọ yìí. Fíìmù yẹn ti ń dùn, ó ti ń bọ́ sí interesting parts. Ah, lámbà tó dùn gan wọn ní lè gbọ́. Abusef na one kind make dem àbí make dem call Gloria to glory. Ẹ̀bá ó dà pé glory yẹn la máa call ẹ̀ sí. Ẹ jẹ́ kúkú call ẹ̀ to glory, kó kúkú lọ kú. Àwọn tí a ti call ẹ̀ sí glory already, because wọ́n sọ pé bọ́n ṣe ń mute ẹ̀ ló ń padà wá, so a ti ṣe call to glory fún, ó ti wọgbó lọ. This one, this very one wey we dey see so, e go sweet. Lágbájá ṣẹwà, ẹ kú gbádùn. Ó yá o, èmi ti sọ tèmi, orí àwọn shut up. Weather cool lọ́dọ̀ tèmi bíbá. So
Everywhere good, my people. Reporting from Nigeria motherland. Everywhere cool. Mr. Teji, ẹ má pàrọwà fún wọn. Ẹ jẹ́ káwọn ọmọ wọn lọ sójú ogun. Ẹ ṣígun fún wọn, kò ní dá fún yàláyàlá kó gbogbo yín. VDM, kò ní dá fún ẹni tó bá pàrọwà fún ẹ.
Ẹ wá lóun ò ní tó tiẹ̀ bí mínú, ó ní ẹ lẹ́yìn eléyìí tó ń sọ yìí, òun ò ní sọ̀rọ̀ mọ́ lẹ́yìn 3 months.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ó ní kúrẹ́, ò ní sọ̀rọ̀ mọ́ kí ni ojoojúmọ́ lẹ́kún alábòsí ò lè dá.
Tó o bá sọ̀rọ̀ mọ́, ìwọ náà ń lọ kú ní bó ṣe wà yẹn.
Ọlọ́run tí Ìyábọ̀ máa fi parí òun bọ̀ wá máa já, wá máa jáde lójoojúmọ́ ní òní ní sọ̀rọ̀ mọ́ kẹ́ ayé ẹ̀ máa bàjẹ́ ní tó bá sọ̀rọ̀.
Ayé ìyá ẹ tó bàjẹ́ tó lọ fòbò gbàrún ní báǹkì ló pè wá bí ni. Àbúrò burúkú ni ẹ. Tó bá ti.
Ti dákẹ́ báyìí, wáyé lọ́rí láì wáyé lọ́rí rọ̀jù lù ní fún ẹ o, kó o máa sọ̀rọ̀ lọ.
President, kí lẹ sọ? Wọ́n tún ní wàyí láyé láwàyí láyé wàyí.
Wáyé lọ́rí láì wáyé ó lọ kú nìyẹn. 3 months yẹn a máa gbé ẹgbìn ká tó gbé Mohbad sí ni. Àbúrò ni ò ní sọ̀rọ̀ kí. Àwa gbádùn gbogbo wèrè ẹ, àwọn èèyàn tó ti nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ nínú 80, nínú 100% àti ráwọn 30% kó sọ́dọ̀ wa. Ṣé mo parọ́ ni? Ẹ mọ̀ fáwọn èèyàn ti ń padà lẹ́yìn.
Yes, na people don dey see am now.
Ó ní just padà tí kòkó ní jẹ́. Wọ́n gbádùn ẹ o, gbádùn ẹ. Gbogbo àwọn èèyàn tí rí ẹ pé scammer ni ẹ.
Tó bá dákẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Wàyí lọ́nìí láì wàyí lọ́nìí rọ̀jò lè ní fẹ́ bó bá ti dákẹ́.
Wàláì, wàláì, tó bá dákẹ́, ó lọ. Tó bá fi lè dákẹ́, àwọn tó bá nífẹ̀ẹ́ kán tètè sọ, tó bá fi lè dákẹ́ pẹ́rẹ́, ó lọ, awo lọ nìyẹn. Ó di gbére fún ẹnìyẹn, a máa kọ́ ìtẹ̀lẹ́lẹ́ àwọn náà bó náà fún ẹni straight up.
Owó lọ. Wàláì.
Ó lọ nìyẹn. Ikú pa ẹ́.
Ó máa bọ́ lọ ní.
A máa gbé gbàbẹ̀lẹ̀ lélẹ̀ ẹ lọ́wọ́ straight up.
A tún máa jáde, a máa já sọ̀pọ̀.
A lọ ṣéwé sórí mọ́tò fún ẹ ló kù, ó lọ nìyẹn, awo ẹ lọ. Àwòpàdé lẹ́jẹ̀ Jésù lókùtà máa kọ fún ẹ ilé ilé.
A nípàdé wèrè, ọ̀nà wa yàtọ̀.
Ọlọ́run máa jẹ pàdé.
Ọ̀nà tó ló làwọn máa lọ, ọ̀nà tó fẹ̀. Ẹ mọ̀ pé àwọn ratel àtàwọn rodent, ibi tó fẹ̀ tó ti máa ṣe Ibẹ̀ làwọn wèrè máa gbà.
lọ́rùn.
Àwọn ò ní pàdé wèrè. Ṣé ẹ mọ̀ pé the same pattern ní iná ló lò fún Bobrisky? Mario, in fact, sẹ́mi ẹ ti gẹ̀ẹ́tẹ̀. Kò bá má mú orúkọ Ìyábọ̀ sí. Nǹkan tó fẹ́ ṣe gangan gangan lẹ́sàn yẹn. He wants to bring out, he wants to pass a message. He wants to stir that war. Ó fẹ́ incite violence yẹn. Bringing Ìyábọ̀ here kò sí ni tó o bá gbé evidence yẹ má gbé wá fáwa o. Tó o bá gbé lọ sí court, o ò ní kúre, o ò tẹ̀ ní fẹ́kọ̀ọ́ kúre náà, because bó ṣe wà yẹn, that idiot tẹ̀ wò yẹn, tí Ìyábọ̀ bá tẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ fún gbogbo èèyàn náà, you VDM, you dey rate yourself o. Hey, na you Ìyábọ̀ go come dey do cho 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 with person like you. Ah, oh boy, oh, you must really think you are that important. Mo sure pé àbú gan níbi tó bá wà, àbú gan tí ò bá mọ Ìyábọ̀ dáadáa, àwọn tó mọ Ìyábọ̀ tó súnmọ́ wọn á máa sọ fún pé na lie, she no fit. Even if she get that kind thing for mind, not be this kind VDM she go talk to. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. What are you even taking Ìyábọ̀ for? Ṣé o kó dàbí ìyá ẹ̀ torí ẹ̀ kú yẹn ni? This same pattern náà ló lò fún Bobrisky tó ní ẹ audio kan, kinní kan, Bobrisky lọ sọ fún yàn kan pé kinní kan kinní kan. Ó ṣe jẹ́ pé ẹnu tiẹ̀ ní gbogbo ẹ ti máa ń jáde tó jẹ́ káwọn tó lọ́rọ̀ gangan kọ́ bára wọn pò láàrin ara wọn. Why is it always coming from you? Anyway, this is your downfall, as in ẹyọ kan lèèyàn máa ń ṣe láyé tí ò kì í ṣe mímọ̀. Ṣorí this particular one, tó bá ń gbọ́ kó lọ sọ fún ẹ, awo ẹ lọ nìyẹn pé ò ní bá lọ. Mi ò mọ ọgbọ́n tó fẹ́ dá sí i. Mi ò mọ̀ nínú kó dákẹ́ lọ nínú ayé kó má gbúrú ẹ mọ́, káwọn èèyàn tẹ̀ má mọ ibi tó wà, kó dẹ̀ wà láyé bí ẹni tí ò sí, àbí kí wọ́n gan fúnra rẹ̀ kó bá Mohbad lọ, kó di ẹni àgbégbìn kó tó sin Mohbad, because èyí tó fẹ́ dá wọlé yìí, wàá jẹ́ wàá yó, you go chop am belle full débi pé àwọn aráalé ẹ̀ náà wọ́n á bẹ̀ jẹ nínú ẹ̀, gbogbo àwọn tó ń tì ẹ́ lẹ́yìn, àwọn náà á jẹ nínú ẹ̀. Èmi like ẹ̀ bó ṣe ń lọ yìí o, mo like ẹ̀. Gbogbo nǹkan tí o fẹ́ máa rú yìí, àwọn tó ti ní yín sínú tẹ́lẹ̀, tẹ́tí jọ níra yín sínú ẹ́ fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, ìjọba ń rí yín, àwọn máa ma ka scores. Ẹ kúkú ń bára yín jà lábẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ẹ bá ṣáà ti fẹ́ jà, ẹ má dúró lẹ́kọ̀ọ́. Ọlọ́run ní bàdàdà yín jẹ́ o, Ọlọ́run ní bàdàdà yín jẹ́ o. Àwọn ìlú Ilẹ̀ ti fẹ̀.
Níbo ni kán wá lọ? Níbo ni kán wá lọ?
Ọgbà ìkẹrẹ lọ. Ilẹ̀ fẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ilẹ̀. Ẹ múra yín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ pagbo ẹ̀hẹ́ ibi tẹ bá lè ṣera yín dé, ìjọba wa kó yín. Ẹ má dúró lẹ́kọ̀ọ́, Ọlọ́run ní bàdàdà yín jẹ́ o.
Àbí àdùnní wèrè kan fẹ́ gba ṣéǹjì ọ̀rọ̀ ẹ̀rí kan bẹ́ẹ̀ sí olórí burúkú ààrẹ àti ẹ̀bùn bá ṣe máa porúkọ ẹ̀, bóyá fólíkì ni àbí àmọ́ tí ẹ ṣáà kọ̀ mọ́ bí ṣe máa dárúkọ ẹ̀. Olórí burúkú ni àtàbádẹ́ máa lọ gbọ́ sítórì ìyá ẹ̀, single mother yẹ́ ẹ̀ fi ilé mọ̀ṣú fi dá Máa ń ṣọ̀ ní olórí burúkú ẹ̀yin olóṣì. Kí ló ṣe single mother? Ẹ̀yin olórí burúkú, ọmọ ọmọ àdánù, ọmọ àánú lórí ibú. Yá ìyá mi, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ ní sọ̀rọ̀ tán. Ìyá mi àdùn.
Kẹlòmíì sọ̀rọ̀ ìyá mi, torí bọ̀bọ́ yẹn kọ́ Sátẹ́mi, àfi bẹ́ẹ̀ ni pé Sátẹ́mi ẹni wòlíì ní sísà mi náà. Ó rí tán o, ó kọ̀ mú Ìyábọ̀ sáàrin ni, because tó bá kọ̀ déédéé bọ́ta tó sọ̀rọ̀, àwọn èèyàn máa gbé kí ni wèrè ẹ̀ tún gbé jẹ. But tó ṣáà, you wanted to say something about it. Ó fẹ́ sọ̀rọ̀, ó ń gbẹ nínú ìjà yẹn, ẹ fẹ́ jà á. Ọlọ́run á dẹ̀ jẹ́ ẹ jà á ládùúrà tèmi. Ẹ ṣáà dákun, ẹ tún síwájú, bóyá kó lọ sílùú yín lẹ́dọ́, àbí kó lọ síbi tí wọ́n ti gbé wò ẹ́ dàgbà, olórí burúkú nínú igbó Sambisa lọ́hùn, àbí kẹ́ lọ sọ́dọ̀ àwọn jòsí. Ilẹ̀ pọ̀ ń bẹ̀, gbogbo wọn ti sá wá sẹ́kọ̀ọ́. Ẹ bá dábúlé wọn, èèyàn mélòó ló kùn lé? Gbogbo wọn Èkó lọ́wà. Ìlú ọ̀hún náà ló mú jòsí yìí náà rápálá wọ Èkó. Ẹ lọ síbẹ̀, ẹ lọ ṣera yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Èyí tó bá kù nu yín, tó bá ló máa mórí délé déédéé fáwọn ẹbí ẹ̀. Ẹ̀yin olóṣì, olórí burúkú, ràtẹ́ẹ̀lì òfò. Wọ́n ní gbogbo yín ẹ̀ ti lọ ń trò làbù ẹ o.
Kò tó ní láti lọ sẹ́jọ́ wọn. Wọ́n tẹ́ Wọ́n dúró dé ń bẹ̀ burúkú burúkú ń bẹ̀.
Ọlọ́run á bá yín yanjú ẹ̀.
Wọ́n ti ní wọn bí da kó wọ ètò. Wọ́n tó ló
Ṣé VDM?
Yeah.
Ah, ah. Bọ̀bọ́ náà mà tẹ̀ ti step on toes gan. Bí nǹkan bá ṣe wòye ẹ̀ ń sìn, kò síbi tó fẹ́ trace ẹ̀ sí, ọwọ́ pọ̀ lára ẹ̀. Ọwọ́ ti pọ̀ jù lára ẹ̀, wọ́n lè rí bí trace ẹ̀ sí. Bí nǹkan ṣe olórí burúkú ẹ̀, ó lọ lọ bí ìwọ nìkan ni.
Wọ́n ti bá Àwọn Edo State. Náà boys ń dúró dé ń bẹ̀. Ó ti taṣọ àgbà mọ́lẹ̀. Tako jẹun. Àtàkó jẹun.
Ẹ̀bọ́n ọmọ Ẹdó ni.
Àwọn Edo ni àwọn èèyàn ti ń dúró dé níbẹ̀.
Olórí burúkú ọmọ.
Wọ́n sọ̀rọ̀ sí gọ́vnà wọn.
Ẹ̀ẹ́, ah, olórí ibú ọmọ. Ọmọ tẹnu ti yàlùbáríkà kúrò lára ẹ̀.
Tako jẹun. So tí Ìyábọ̀ Òjó bá tiẹ̀ máa bẹ́ anybody sọ, ṣé 17 years tí Ìyábọ̀ Òjó gbà lọ́wọ́ ìyá ẹ̀, ṣó rò pé ò lè rà á lọ́jà ni? Ìwọ ọmọ òfò burúkú yìí tó rẹni tó ẹ̀ yìí, ìyá ẹ̀ náà ṣán scarf mọ́rí bí opó, ó dàbí anga ẹ́. Ó popular online, ìwọ ni fourth term of government. Ìyá ẹ̀ lọ yá ₦200,000 ẹ́ ní báńkì. I will keep saying.
Gba owó lọ jí ní o, kleptomania nìyẹn o.
I will keep saying it. Ó yẹ kí GTB, ó yẹ kó ti sue hàṣẹ. Ó yẹ kó ti gbé ẹ lọ sí, ó yẹ kó ti gbé ẹ lọ sẹ́wọ̀n. Because olórí burúkú ọmọ àlè ẹ. To even start with, ọ̀rẹ́ ẹ̀ tó ṣe wedding lánàá. Ẹ̀ẹ́, ọ̀rẹ́ ẹ̀ tó ṣe wedding lánàá, ó ń pẹ́ kó tó má ṣe, ó ń pẹ́ kó tó bá dé ẹ̀jẹ̀, because òun ló sọ wá débi tá a dé yìí. Òun ló gbé wa débi tá a dé lénìí yìí. And I'm so sure WhatsApp group tó ń pariwo pé Ìyábọ̀ ṣe, Ìyábọ̀ ṣe. Ok, K-Solo tó gbé lọ sí tẹ̀tìmọ́lé l'Àbújá, kílẹ̀ tó ṣe drag ẹ̀? Àbí K-Solo was just mute in the group? Was it just mute in the group? No, it wasn't just mute. So why you only talking about Dre àti Ìyábọ̀ Òjó? Why didn't you say what Jigan said in the group? Damilo, why didn't you say what Kesolo said in the group? Ó ṣe jẹ́ wípé àwọn tó mọ̀ wípé tó bá attack wọn, ó ṣàfẹ́ bring down personality wọn. And Dre tó attack yẹn, it wasn't Dre you wanted to attack. You wanted to kíní Davido ló ń point at, kò ń ṣe Dre. Kò ń ṣe Dre, but nítorí wípé èèyàn ò dá ẹ lóyún yẹn sọ́dà wàdà mọ́ ẹ lọ́wọ́. But ìgbà tí yẹn já ẹni wọ́n ní ṣé ò járúkọ ó mẹ́nu ẹ̀ àbí mórúkọ ẹ̀ kúrò lẹ́nu ẹ̀. Olórí burúkú ọmọ, olórí burúkú. Bíbélì náà ti sọ pé pride goeth before a fall. Thank God that you are proud. I am so happy. Sórí mo ṣe ń sọ ní tani mo ń sọ fún ní few days ago pé ó ṣe máa nàgà mú ṣòro eléyìí, ó gbé ládà sílẹ̀ báyìí. Ṣé o rò pé gẹ̀ẹ́ ni? Ọjọ́ mélòó lọ tí ẹ̀ sẹ́wọ̀n tí gbogbo igi ayẹ tó deflate? Ọjọ́ mélòó lọ tí ẹ̀ mọ́ ẹ̀wọ̀n? Lọ́wọ́ ìgbà tó ń gbé ẹwọ́n ẹ̀wọ̀n lọ́wọ́ ìgbà tó jáde nínú ẹ̀wọ̀n. Ìwọ tó yẹ pé ike lásán láàrin ẹ̀ báyìí. Hmm? Yeah, Ola, he won't have dragged Tonto because he knows Tonto for who Tonto is.
Yeah. Davido, you enable this idiot. Last year ló gbé lọ sí Èkó tí wèrè ń jẹun, ó ń jẹun 12,000 àti tó ń pariwo. Thank God he even said you didn't give him shit. You didn't give him one penny. Olórí burúkú ọmọ. Bàbá mi Àbú Ebel, ẹ má gbàgbé sá o. Ọkọ mi, fine man mi, ẹ jọ̀ọ́, ó ti pè yín lẹ́jọ́. VDM ti pè yín lẹ́jọ́ o. Ẹ má jẹ́ ó lọ o. Fine man mi, ẹ má jẹ́ ó lọ bẹ́ẹ̀ o. Tó bá lọ bẹ́ẹ̀, next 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 client ẹ máa ní bàbá àbílẹ̀. Ẹ má jẹ́ ó lọ bẹ́ẹ̀ lásán o. Ó ṣáà ń try láti gbogbo àwọn tí àbí brown sugar. Ah, bàbá mi ni bàbá mi, fine man ni àbú bàbá mi, fine man. Ẹ jọ̀ọ́ o, gbogbo ohun ẹ̀gbẹ́ yín ẹ̀ báyìí, height yín báyìí ló máa ń dán mi lọ́rùn ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó lọ bẹ́ẹ̀ o, torí tó bá kúrò lọ́dọ̀ ẹ, tẹ bá kọ̀ pé ọmọdé ò ṣe VDM o, very dirty boy, ọmọdé ò ṣe o, ọmọdé ò ṣe o, ọmọ burúkú ni. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe needful. Olórí burúkú, gbà tó ń ṣoríire níran ẹ̀, gbogbo àwọn tó ń ṣoríire ṣá, gbogbo àwọn tó ń ṣoríire ló ṣáà ń tọwọ́ bọ̀ lójú. Kò ní dáa fún ẹ, kò ní dáa gbogbo nǹkan tó máa tara ẹ̀ jáde lọ́jọ́ iwájú, kò ní dáa fún wọn. Olórí burúkú. I don't blame you. Nígbà tí ìyá ẹ̀ ò ṣoríire, bàbá ẹ̀gbọ́n ò lè bọ́sà kó wá claim ẹ̀ pé òun ni bàbá ẹ̀. Ó ṣe ní má da nuisance sí society kalẹ̀. Olóbùkún ọmọ, gbogbo àyè báyìí wò, wọ́n á bẹ́ẹ̀ fi ké, wọ́n á bẹ́ẹ̀ fi ké báyìí, wọ́n á bẹ́ẹ̀ gbogbo àyè tó dàbí ké yẹn.
Ẹ ká sàn, ẹ ká sàn.
Something, yes, okay, jẹ́ mute.
Ẹ ká sàn. Ẹ jọ máa mo kàn fẹ́ sáré chip kọ̀ọ̀kan ní máa sọ kalẹ̀ nísìn. Ṣe rí reason tó sọ pé òun ò ní sọ kankan báyìí, bóun ṣe wà kóun ò ní sọ kankan mọ́, òun náà ní nǹkan tó fẹ́ torí ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ṣe rí ọ̀rẹ́ ẹ̀ tó ń kọrin yẹn, ó fẹ́ release orin ní on the 15, so kò fẹ́ káwọn èèyàn máa bá òun drag anything before on the 15 yẹn ló ṣe máa stop máa release orin on the 15. So ìyẹn tí ń sọ kọ́kọ́ jọ on the 15 ní dé òun o, òun fẹ́ kéèyàn kọ́ spoil dé òun o. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Nǹkan tí mo ní kí n wá sọ lókè nìyẹn mà.
Òbí tó bá blow, iná inú yàrá ẹ̀ ló blow.
Tó bá gbọ́ pa ò.
Iná inú yàrá ẹ̀ ló blow.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nǹkan tó ṣẹlẹ̀.
Bí ìwà
Davido gan mọ bí tára òun kù sí. Davido tó associate pẹ̀lú ẹ̀, ó mọ bí tára òun kù sí. Davido pẹ̀lú gbogbo owó tó ná lọ́tẹ̀ yìí, 3 billion na water. Anybody tó bá ti associate pọ̀ mọ́ ọmọ olórí burúkú yẹn, wo, your glory has been glowless.
Ṣónúbí ṣó o máa ṣe èrè?
Wèrè wo ló sọ̀rọ̀ Ó ò ní jèrè.
Ṣé wọn fẹ́ gbé ẹgbìn? Ẹ́ Samuel Ṣónúbí, ṣó o máa yọnu? Ṣáwọn tó wà ní ẹ̀ ṣán ti wọ̀ ẹ́ dáadáa ṣá? Kó mọ̀ pọ̀ ọpọlọ orí ẹ̀, kó mọ̀ kó sì lọ. Ó jẹ́ kó sì lọ kúrò bíbá ẹ̀. Ó jẹ́ kó sì.
Àti gbèrèlé, àti gbèrèlé, ẹ máa sọ̀rọ̀ yín lọ, àti gbèrèlé.
Ó dáa, ó dẹ̀ ṣe ìyàwó.
Ẹ bá má tí ì gbé lọ́lé. Mo fẹ́ mo ní gbólóhùn bá a sọ wẹ́ wọ́n náà ti gbé ẹ lọ́lé, àmọ́ màá rán jìjì ẹ̀, màá ránṣẹ́. Olórí burúkú, ìgò lójú ọmọ ọ̀daràn olórí.
President, ẹ ti délé padà ni.
Mi ì tí
Nísinsìnyí ni ọkọ mi ṣe asáré gbẹ ni.
Wọ́n ti tì ẹ́ mọ́nú ẹ̀wọ̀n ayé náà, ṣẹ̀dá ẹ̀ máa ránṣẹ́ sí
Ẹ jẹ́ lọ sílẹ̀, ẹ jẹ́ lọ sílẹ̀, ẹ jẹ́ ṣayé sílẹ̀ kó wá wò. Ẹ jẹ́ sílẹ̀ kó wá wò.
Kò ní dá kó máa kò ní dá.
Ẹ jẹ́ fi mílẹ̀ lọ́sàn-án Monday o.
Dákun, ẹ máa ṣe.
Presido mi ọlọ́wọ́ ọdọ́.
Olúwa yín ti yà.
Ẹ ti sáré he ìyá ẹ, ẹ ti sáré mú ìyá ẹ kó tó lọ.
Kí ló tiẹ̀ porúkọ ara ẹ̀ ná?
Olóògùn.
Òun rèé ń bì, ó wà ń bì, àti sílẹ̀.
Padà Samuel ó ti dé padà.
Olórí burúkú ẹ̀. Olórí
Wá tẹ́rí gbèsè, máa wọlé bọ̀, máa wọlé bọ̀.
Irú ẹ̀ yìí bó ṣe dàgbà tó yìí, ká tẹ̀ sọ pé àwọn kékeré inú yín ń ṣe rádaràda, ọpọlọ wọn ó ti kó sísàlẹ̀ bàtà. Ìwọ tó wá dàgbà, wo bí wèrè ṣe kó ìgòjú ẹ̀gán ti ṣó fọ́ lójú ni. Ẹ wo ètè wèrè, ó ti lá òbò, kádàrá ẹ̀gán ti yọ ọmọ bòlì la. Èyí yóò ṣe lọ́pọlọ. Ẹ̀yin olórí burúkú, ẹ wá ń support kò ní dá fún ẹ, kò ní dá fún VDM, kò ní yẹ, kò ní yẹ VDM. Ẹ wo bó ṣe rí nígbà téèyàn kó sáṣọ dúdú. Ṣé eléyìí, ṣé kò sí wọn pé eléyìí ara àwọn ọmọ olè tó máa ń já pọ́ọ̀sì ìgbà tó ń fìbọn gbà?
Ẹ rí bí tírun ẹ ti bẹ̀rẹ̀ ní àárín orí nínú ẹ ti bẹ̀rẹ̀, ó lò sí apárí.
Ọkọ̀ wèrè ọkọ̀ ìyá tó yẹ máa ní kó lọ́pọlọ nú.
Apárí ọmọ Yakuba.
Ọpọlọ ẹ ti sún sẹ́yìn, ó ti jọba olórí burúkú. Ẹ wojú olè, ẹ wo ẹnu wèrè, ẹ wo bó ṣe kó rúgọ ọjọ́ bíi ti Àlàkẹ́ Ègúfe. Ẹ má bínú, ẹ̀yin yàtọ̀ Àlàkẹ́ o. Olóòbùkú, ọpọlọ ẹ ti sún sẹ́yìn, ọpọlọ ẹ ti sún sẹ́yìn.
Ó dàbí àtẹ̀fà.
Àwa ta wà bí bíbá yìí.
Ọkọ̀
Samuel jẹ́ nìkan wá kí yín ni o. Ọ̀ mí náà wọ́n kàn kọ́ kí yín ni o.
Bá mi yẹ. Kò má kò ní yẹ Samuel, kò ní yẹ rẹ̀.
Ọlọ́run má jẹ́ àṣìrìn. Bá gbọ́ ẹ̀ ní ṣìrìn, ẹ̀ ní ṣìrìn, ẹ tètè máa yọ owó lápò o.
Kò ní yẹ wọ́n papọ̀.
Mr. Samuel, ẹ ti ṣìrìn lọ́sàn-án yìí o.
Orí ẹ̀ tó dàbí ọkọ̀
Abájọ tí Buhari ṣe sọ pé lazy youth.
Àwọn olùṣe
You are all blessed. Ẹ má ṣàdúrà fún wa.
Gaslight wa kó
Ṣàdúrà fún wa.
Èpè ló máa pa ẹ́, ṣàdúrà.
Àdúrà wèrè lọ.
Èpè, èpè, èpè ló máa pa ẹ́.
Apálá pa ẹ́.
Ogun ló máa pa ẹ́, Yakuba.
Àdúrà wèrè lọ.
Ọlọ́pàá olòṣì.
Ó lọ ṣàdúrà fún Tẹ́lẹ̀ dẹ́.
ẹ. Àwọn family dòdì dòdì.
Kó má wà restless.
Ara àwọn tó ń dán dòdì.
Ẹ lọ wo kíní wèrè, òun náà pèrè ní Kingdom Wisdom Foundation, àwọn oní foundation sọnù. Ẹ̀wọ̀n àbí bí ọ̀rọ̀ bíi foundation bíi kájíá.
Abájọ.
No, ẹ má bínú, foundation ọpọ orí ẹ̀ ló ń sọ, kò ń ṣe foundation tó wó.
Shalom. Abuebe, take
Vincent has lost it.
Òun nìyẹn o, another one nìyẹn, mo tún fún yín jẹ o. Ẹ jẹ́ kí mi rẹ jù díẹ̀ ń bọ̀.
Ó ní kan náà tí mo fẹ́ play. Ìyẹn tí ẹ̀dùn mọ́ mi gbìgbìgbì láàárọ̀ ibi iṣẹ́ bá pàdé. Bọ̀bọ́ yìí ó ti finish.
On behalf of Nigerians and me too, and all the people outside Nigerians wey accuse you of spying Mohbad, I come here to beg, say, make you forgive us.
Ó ti dá fún ìyá
Forgive them too.
Who dey kill una? This Mohbad issue, if e never turn another thing, na no rest. You people, you see, I hate gaslighters. There's nothing in this life. See, if you do something, just out. If I do wrong, I will chest it and move on. Are you people trying to turn everybody's brain like I don't be like say if I go read this one, I go confuse, I go read. Una go kill una. So somebody who bullied Mohbad, somebody will watch Mohbad father kneel down to beg while he was recording Mohbad father. People who bullied him over and over that he had to write a petition is now a saint. All idiots. Look for the killers of Mohbad. By all means, interrogate anybody you want to interrogate. Man, not bite my tongue or swap people. But you see the ones that bullied him, the ones that made his life a living hell when he was alive, the ones that made him wish he was dead. Do you know what bullying is? Do you have an idea what bullying is? They go pray to the pray make they die. They go die to the pray make break. You see people gather, fear go enter your mind. Anxiety kills 10 times before. Get out! All of una get, you guys are hypocrites. Now who die, now lose you. Anything you do in this life, don't die. Make sure you don't die. Because you want to find killer now. Let's not
The woman saw with her own eyes the nanny Anna putting drugs in her bowl, but instead of exposing her, she picked up the bowl under the nanny's watchful gaze. And the reason she did this was to hide the fact that she was only
Naira Marley now Sam Larry. Hey, God, do not die. Kai, I will never die. See, the thing wey go kill me, make e kill my enemies. Because after that, Hey, I'm angry. I just saw the poster. Okay, I've been watching on that with some pinch of salt. Like, okay, maybe okay. He come to apologize to Naira Marley and Sam Larry. Wow. Besides, who said they killed Mohbad? We be only angry at the treatment. We saw it. Mohbad documented everything like he knew he was going to die. We saw everything. You people should not twist any narrative. Find the killer. Whoever you say is the killer, bring evidence, nail the killer. But the people that bullied him, exonerating them, you all are mad. You are moving mad. And for those of you that will come to my comment section, say, hey, don't talk about this topic. No, no, no. Now Google help you now. Because if na me die, now so for the twist and the twist and the twist and the go. I tell you, say this person beats this person make my life living hell. Then I tell you want turn out to hero. Now for my grave I go dey. Please, oh, come on now. Guy, this is so disgusting to watch. I don't hate Naira Marley. I don't hate him at all. But a little, I didn't kill this nigga. Yeah, some things might have happened that I should have been able to control, do better. But justice for Mohbad, I'm sorry to Nigeria, bully of any sort should not be tolerated. You say something like a sane person. And a sane society. Remember this before you make the next video. Two truths can coexist. Listen again. Two truths can coexist. You said this is 6. I said this is 9. We are both right. Depends from where you are looking at it. You are looking at the bully. You are looking at the killer. Yes, we saw justice for Mohbad. And Larry and wetin be that name? They do Mohbad's death. Even DSS and EFCC. Because why was the poor boy crying that, hey, they gave me water. Hey, my body system changed. Like everybody did that boy. Everybody around that boy had no love around him. No love. See, do not die. Oh. This is if you pain me, do not die. Nobody will tell your story aside you. Ah, hey, hey, no, no, no. Uh-uh.
Ìtarí gbọ́ nìyẹn o. Ìtarí gbọ́ nìyẹn. Olórí burúkú ẹ̀ fídíò ẹ̀ wá gbọ́ voice ẹ̀ o. Olórí burúkú ọmọ àlè. Ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran. Wèrè tó ń support.
But this period now, after this thing, you fit no see talk for your life.
Yeah, no problem now. God will do the best. See, I no take it when I just say I wan comot for my say okay, you no dey you know it. I just for say I wan comot. I no zero my mind say okay, my prayer don finish. I no zero my mind say everything don finish, make I dey go my own. But God dey still bring everything back, still bring everything back.
See what you una sit down there, make I follow you listen.
Na my case be this. I have to be here.
No, no, no.
No, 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 I can't. It's not. You came to I can't. I can't. This is my case. You can't see my case behind my back. Let's talk everything. Let's just talk everything. Because this guy said that you will provoke me. When I say you call you come here, make you talk to me out.
Yes,
I see the find way forward.
Make I tell you now, you be like boy for where I see you.
I never say I be boy.
You understand? You see this place where you dey so, eh? You see this one Abuja like this, eh? Eh? If I tell you say you no dey go house, you no go go house, except if police escort you.
Activities yín.
Eh? If I tell you make they believe you, they go break, break you, they go scatter, scatter your body, nothing go happen. They no go know say na VDM run am. See how this one I dey today by say I be one kind boy wey dey talk anyhow for road. You understand? You know wetin dey talk to me today, I'm not your mate.
Man, you see, put regard. Person you
I give you at all. If I follow you this now, you dey craze.
They tell you say the way you be na sabi for you say no, I get talent. I don't understand.
Stand up, comot for here.
Abeg, abeg, abeg.
Sweeper, move this guy.
No, yes, go ahead, go.
Comot for here.
VDM,
VDM is a bully. He's a bully like his paymaster.
We don't hear from the poor boy since yo. You said they no go hear from am o. We no dey see am o.
Bọ̀bọ̀ yẹn mọ́.
Where is Lily Smart o, VDM? Abi you don send your boys make dem go kpayin am? Olórí burúkú ọmọ òfò. Oh, activities tó ń threaten èèyàn. Ẹ ní sóríire gbogbo yín. Ikú gbóná ló máa pa gbogbo ẹ̀yin tẹ́ ń support bọ̀bọ̀ yìí tọmọtọmọ. Activities, where is Lily Smart?
Ibi tó fọ́ nìsí ńṣe ni lọ́ọ̀yà wèrè àtòun àti lọ́ọ̀yà ẹ̀ ti unfollow ẹ̀.
VDM.
Dèjì tí ó ti kánlẹ̀ pé eléyìí tó lọ rà wálé eléyìí ó fẹ́ pa ẹbí mélòó ló ń sọ fún mi.
Nígbà tí wàhálà bá fẹ́ pa
Mélòó ló ń sọ fún mi? Èèyàn mélòó ló fẹ́ kí n máa bẹ́ẹ̀ dájọ́ lórí?
Òun mo ṣe sọ lọ́jọ́ yẹn pé èmi mọ game tó fẹ́ play pẹ̀lú bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ olórí burúkú lọmọ yẹn náà wọ̀. Èmi mọ̀ pé ẹ gbàgbé, ó lọ́wọ́ wọn nu. Ẹ gbàgbé bọ̀bọ̀ tó jáde fún Ìyábọ̀ Òjó yìí, ó lọ́wọ́ wọn nu. Wàláì.
Wọ́n lọ bá ní.
Wàláì.
Wọ́n ti máa ṣẹ̀rù bá.
Ó lọ́wọ́ wọn nu. Wàláì.
Wọ́n ti ní wọ́n máa pa wọ́n ni tí wọ́n bá wá sọ̀rọ̀. Wèrè wá yẹ wá fún ní wá owó lẹ́tà
Àwọn people yìí, it takes a very, ẹ gbọ́ bọ̀bọ̀ Lily Smart, ẹ mọ̀ pé òun, ẹ mọ̀ pé ó ready láti kú. Ó fèsì ẹ̀ bó ṣe ń fún ló ń dá padà fún. Ṣé gbogbo èèyàn ló
Àgbọ̀hùn bàbá yẹn mọ́ ń sìn, Ọlọ́run ló mọ̀ nǹkan tó
máa dé gbóhùn ẹ̀ mọ̀?
VDM.
Tó bá yín pílẹ̀ lẹ́ẹ̀kan sí. Bukky don dey cry. Ọjọ́ wo nìyẹn láyọ̀?
Àyè màmá kékun tiẹ̀. Ìjọ
Ọjọ́ wo ni Bukky láyọ̀ tẹ́lẹ̀?
Ẹ ká gbọ́ ní ká gbọ́ gbé ẹ̀.
But this period now, after this thing, you fit no see talk for your life.
Yeah, no, no problem.
Can you imagine? Can you hear? Only after this thing, you fit no talk for your life again. VDM, where is Lily Smart? Ayé àbí ìtúbà ayé dá padà sẹ́yìn. Ó ní after this talk, you fit no talk for your life again.
Bọ́ náà mú ọmọ yẹn ò talk mọ́ o.
We don't want to hear.
Ẹ̀yin abiyamọ ayé, where is the Smart? Ẹ bá bẹ̀ lọ VDM.
Justice for Lily Smart yo. Ó ní after this talk, they fit no hear you. You fit no talk again for your life.
D1 dẹ̀ D1 dẹ̀ wọ̀n.
Where is Lily Smart?
D1 wọ̀n ẹ̀. Ó ní máa tẹ̀, ó ní máa lọ gbà.
No be person matter, person matter go dey think when I get tall, I get things to do, I get life to live.
But this period now, after this thing, you fit no see talk for your life.
Yeah, no, no problem.
Can you imagine?
God go do the best. I no okay, when I talk say I wan comot for mind, I say okay, they no dey police, no anything. I do anything for me, say I wan comot. I no zero my mind, say okay, my prayer don finish. I no zero my mind, say everything don finish, make I dey go my own. But God wey still bring everything back, still bring everything back. Everywhere good.
You, una sit down there, make I follow you see what.
Na my case be this, I have to be here.
No, no, no,
no, no, no, I can't. It's not. We came together. We came together. I can't. I can't. See my case. You can't see my case behind my back. Let's talk everything here. Let's just talk everything.
Because
you get this guy said that you dey provoke me, wey dey if I say they call you, come here, make you talk to me as
Make I tell you now, you be like boy for where I dey.
I never say I be boy.
You understand? You see this place where you dey so, eh? You see this whole Abuja like this, eh? Eh? If I tell you say you no dey go house, you no go go house, except if police escort you reach checkpoint.
Can you imagine?
Eh? If I tell you make they believe you, they go break, break you, they go scatter, scatter your body, nothing go happen. They no go know say na VDM or not. You see say this way I dey today, but I say I be one kind boy wey dey talk anyhow for road. You understand? The way you dey talk to me today, I no be your mate.
You see, put regard. Person wey be say me serious,
If I follow you, now you increase.
They dey tell you say the way you be na sabi for you. Say no, I get talent. I don't understand.
Stand up, comot for here.
Abeg, abeg, abeg.
Super, move this guy.
Yes, go ahead, go.
Comot for here.
Inú ń bí bàjẹ́bàjẹ́ bí yẹn ṣe ń confront ẹ̀.
Ẹ jẹ́ a lọ share kó go viral. Ẹ jẹ́ a share kó go viral o.
President, ẹ gbé sórí page yín ká copy ẹ̀.
Activities wọn. Ayakila, ayakila ní VDM o.
Ká máa bẹ̀ láì pé where is
Ayakila ní o.
Ó tún ní wọn ní gbóhùn àdẹ̀gbóhùn ẹ̀ lóòótọ́.
Where is the Smart o? Olórí burúkú, ọmọ ọmọ
Ní ọmọ òṣì.
Ọmọ òfò, olórí burúkú.
Ẹlẹgbẹ́ ẹlẹ́gbẹ́
Gbogbo ẹ̀yin tẹ́ support ẹ̀, ẹ̀ ní jèrè.
Gbogbo wọn làwọn lọ́ máa rán àwọn tó máa bully àwọn ọmọ wọn.
Ọjọ́ wo ni Bukky láyọ̀ tẹ́lẹ̀? Ẹ̀wù ẹ má bàjẹ́ ká máa dárúkọ wèrè yẹn. Ọjọ́ wo ló láyọ̀ tẹ́lẹ̀? Bukky Ọlọ́run ti gba ayọ̀ lọ́wọ́ ẹ̀ tọmọtọmọ. Ọjọ́ wo ló láyọ̀ tẹ́lẹ̀? Ìyá màmí ènìyàn burú ẹgbẹ́ wa débẹ̀, kò sẹ́ni tó bá sọ̀rọ̀. Àbí? Màmí dé sí rẹ̀, ṣáà ń sọ̀rọ̀ ni? Ẹ fẹ́ sọ̀rọ̀ ni mà.
Ẹ jẹ́ kó máa gbọ́dọ̀ mọ́lẹ̀ mi ò tiẹ̀ láìkí Bukky sọ nǹkan tó máa jẹ́ àgbọ̀ láti bí mi ò mọ péèjì ẹ̀ bó ṣe wà yẹn.
Yeah, follow me.
Wọn lọ́ bá pè é bí
Ẹ ṣì máa sọ̀rọ̀ lọ́dẹ fún mi 2 minutes sí 5 minutes.
Ok, ya, ok, èèyàn mi, èèyàn ìyá ṣòro, èèyàn yìí, ẹ kú iṣẹ́ náà.
Níyà ti rí wàhálà tó ń kówó sí. Eléyàn sọ̀rọ̀ cloud chaser mọ́. Ó ti rí wàhálà tó ń kówó sí left and right.
Ẹ wá ní kí lọ́ọ̀yà má jàpá.
Ah, mo ti gbọ́ àbí lọ́ọ̀yà tí ò bá.
Ó jẹ́ kọ́ mi kan ní lọ́ọ̀yà.
Ẹ má bínú o, ṣebí lọ́ọ̀yà yẹn náà fẹ́ gbà fún Jòsí. Kí ló máa ṣẹlẹ̀ sí Jòsí báyìí?
Ẹ máa dá wọn lóhùn.
Wọn ò lè gbà
Lẹ́ni tó jápa fún fídíò ló máa dá wọn lóhùn.
Ẹ́
Ní ò ní dá wọn lóhùn, kò ní dá wọn lóhùn.
Ṣé
Jápa tòun jẹ́.
Báyọ̀ Rẹ̀jẹ̀ àti Bọ́kìyọ̀ wọ́n ní àwọn máa gbé ẹjọ́ ẹ̀ lọ bá NBA o, àwọn ò ní gbà o, pé àwọn máa gba lọ́ọ̀yà nígbà ṣebí Dèjì ni wọ́n fẹ́ gbà àbí báwo wá ni àwọn ẹni òfò ẹni àdánù.
Ṣẹlá àwọn yẹn ẹ ayé wọn ti ta bí kúkúrú. Tó bá ṣe wà yẹn, wọn ò lè gbádùn mọ́. Mental health gan, mental hospital gan ò lè gbà wọn. Psychiatric ò lè gbà wọn bó ṣe wà yẹn.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ náà máa fi so wọ́n mọ́lẹ̀.
Lẹ́yìn kan lọ bá wa gba chain lọ́wọ́ ìyá DJ Splash. Kọ́dọ̀ rẹ̀ yọkọ̀ mọ́, wọn lè wà ókè mọ́ láéláé. Àwọn èèyàn bú. Bẹ́ẹ̀ náà ni mo jẹ́ ìyẹn náà sọ̀rọ̀. Mo jẹ́ ìyẹn náà sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀. Ó tún ń bá àbú ẹgbẹ́ gbogbo nǹkan tí fídíò bá ti sọ, very dumb ass people. Mo sọ́ọ̀rì láti sọ ọ̀rọ̀ yẹn o.
Ẹ ti ẹ̀ rán mi létí mọ́ńjọ́ yín mọ́ kọ́ńtàkì òun nínú ètò. Àwọn bí wọ́n máa ń parọ́ báyìí lọ, ṣé wọ́n fi ránṣẹ́ pè fún yín ni?
Ọ̀rọ̀ fáìn bára yìí náà ni.
Ó dín di ìyàwó ilé ẹ Mọ́njọ́lá, ó dàbí
Lórí àbí ṣé mo ń jọlá ni àbí mo ń jẹ ní àbí mo ń tó lè.
Mọ́njọ́lá ní títí lọ́pẹ́ náà forúkọ ẹ̀ Àkànní kíní kan olòṣì, ó dàbí ẹrù olò. Ẹ ṣé wọn láyé ti pé onízòmò oní Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, ṣé mo ike òzòmò yẹn ó kọ́ńtáàtì mi, mo ní ẹ ìjẹ wáìkè múlẹ̀ tó nínú gbogbo.
Important ni. Ẹ jẹ́ kó feel important, ẹ jẹ́ gbéraga.
Ẹ olòṣì, ó dàbí òfìlì gàǹgà, olè ọ̀lẹ.
Ọ̀lẹ àbọ̀lẹ̀.
Olòṣì olè. Ṣé o ti sanwó gàrí tó gbà?
Òun náà wá sọ ọ̀rẹ́ Priscilla, ó má kọ́pì màmá ẹ, ìwà tí màmá ẹ wọ́n ní wọ́n ló fún wọn ìwọ ló ní wọ́n fún òun ní fídíò. Wọ́n ní ṣé àbíwèrè lélẹ́yìí ni.
Ṣé ń gbọ́rọ̀?
Àbíwèrè ìwọ tó tiẹ̀ lè ó lè jẹ́ anulẹ̀ gan nílé Priscilla. Ìwọ náà wá gbẹnu ẹ ẹnu ẹ yàkàyàkà yẹn, ìwọ náà ń sọ̀rọ̀. Ṣáàlì evidence dání nítorí gbà tọ́wọ́ bá tẹ̀ Shamsodium sí ọ̀run rí ẹ̀ nítorí àgúrò ẹ̀ mọ̀.
Kọ́yà lọ bí lùsì sodium chloride.
Wọ́n ń bọ̀ láti fẹ́ rìlíìsì ẹ̀. Ọlọ́run rí ẹ̀, ibẹ̀ ni kó máa lọ, ibẹ̀ ni kó máa gbé.
Wèrè sí owó lọ́ọ̀yà 170,000 wọ́n sì dá fún o. Ẹ́
Ó lè lọ gba lọ́ọ̀yà, bóyá yá lọ́ọ̀yà VDM. VDM lọ̀gá wọn sìn. Ìyẹn lè bá rèsì lọ́ọ̀yà.
Ẹ́
Wọ́n lọ gbé lọ sí kóòtù lẹ́yìn.
Wọ́n ti jù sí ẹ̀wọ̀n egbére.
Gòmórà ló lọ sí kóòtù lẹ́yìn.
Òkè Gòmórà ló lọ, kì í ṣe Sódòmù. Ṣáàtì bá a jù sẹ́wọ̀n egbére.
Àlẹ́ yẹn ó di láéláé, ó di láéláé pọn gbá. Ó lọ máa ṣe justice for Mohbad nínú ẹ̀wọ̀n.
Á ṣe ẹ̀wọ̀n bí ìjímèrè. Olóṣì. Àwọn ọmọ kọ́mọ. Ẹ máa rò bóyá wọ́n léyọ̀ lẹ́yìn.
Mami ènìyàn burú, ẹ lọ sọ́dọ̀ ọba obìnrin, ẹ lọ sọ́dọ̀ ọba ọ jáde fún VDM fún Abu Ebe àti Ìyábọ̀ tó dárúkọ.
Mo ń jọlá wo wá jẹ́ ṣégè nù.
Bánágbà bí ìyà.
Gbogbo tó mú jáde ẹ̀bùn ló ti mú jáde pé Ìyábọ̀ ló lagi mọ́ lórí.
Mami ènìyàn burú.
Ìyábọ̀ ló fún lóògùn.
Ó dẹ̀ kọ́ làwọn
Ẹ̀jẹ̀ ṣì máa pílẹ̀ lọ́mọ ń bọ̀ sẹ́.
Ìjọba ò lè dá yín lóhùn ní gbogbo nǹkan tá à ń gbọ́ yìí. Ẹ jọ.
Ìjọba gan inú wọn ń dùn ni. Ẹ wo gbogbo ibi tí àríyé Nàìjíríà dà lẹ́nu.
Ọba obìnrin.
Èwo ló ráyè tìjọba mọ́nú yín? Awítán lẹ́yìn lazy youth. Ìgbà wo la jẹ́ lazy youth báyìí? Nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ ọmọ kékeré kọ́kọ́ da gbogbo wa ríboríbo, gbogbo wa dẹ̀ kọ̀ débẹ̀ nípa àdẹ̀ ń gbọ́rọ̀ ẹnu ẹ̀.
Àwọn òsínú wọn o.
Kíní kan, bẹ́ẹ̀ dẹ̀ pàṣẹ kíní kan. Ẹ wo gbogbo nǹkan tí Yomi sọ láti jọjọ́ yìí. Èwo ló bọ́ sóòótọ́? Èwo ló bọ́ sí rere?
Bàbá yìí ló sọ̀rọ̀.
Àmọ̀rí, thank you. Ẹ ṣe mà. Èwo ló bọ́ sóòótọ́ gbogbo nǹkan tí Yomi sọ láti jọjọ́ yìí? Where is Yomi today?
Ṣé ti rí àwọn lọ́sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin èèyàn gidi ni mò ń sọ o. Tẹ jẹ́jẹ́ new justice for Mohbad. Ẹ jọ̀ọ́, kí ni Yomi fún wa lénìí? Ìbọ́ládé. Èèyàn míì tún ti fi wá pawọ́ báyìí. Ṣé mọ iye tí wọ́n dàgbà ń pa ni? Ṣé mọ iye tó ń pa ni? Tí gbogbo wa dẹ̀ gọ́ líbù tá dẹ̀ jókòó tá dẹ̀ ń gbọ́rọ̀ ẹnu ẹ̀. Ẹ jọ̀ọ́, ó ní Àbú sọ, ẹ Ìyábọ̀ sọ pé Àbú máa drug obìnrin. Tàìrówó ni àbí tèwo? Àṣàdì. Tàìrówó ni àbí tèwo? Ọmọ kú ọmọ ga. Dóńgó lọmọ, ọmọ tó kù tó jọ mí. Ó dúró délẹ̀ ni.